Láti gba ìwé mi ló ti ń ṣọ́ mi nínú ewu ayé, ṣá máa tọ́ mi lọ. Olóore mi, áńgẹ́lì mi ò dúró.
Ṣé bóyá èèyàn tó mọ any other place, ní anywhere téèyàn tún
Never forsake me, my angel. Ìwọ nìkan ṣá ni mo ní. Nínú ìrìn àjò mi,
lè rí sí, mi ò mọ anywhere.
máa ṣọ́ mi.
Mo ṣe ní kí n wá bí wọ bóyá wọ tó tiẹ̀ wà ń lé tipẹ́, bóyá o tún mọ ibì kan téèyàn tún lè lọ.
Bọ̀dá Ṣíjú, ẹ mọ̀ pé mi ò lè mọ̀bì kankan. Ó sáré lèmi náà ọjọ́ ti pẹ́. Nígbà ọ̀rọ̀ ègún tẹ̀tẹ̀ wá ń sọ yìí, màmá ò sọ nǹkan kan fún mi kan tó kú o. Mi ì dẹ̀ rò pé a ní òrìṣà kankan nílé wa tó lè cause gbogbo irú nǹkan báyìí.
Oh God, kí tó tún lè lè báyìí. Sorry, yeah, sorry, ilé náà ti ń pè mí. Yeah, hello. Eh? Ah! Ó tún ti bẹ̀rẹ̀. Okay, yeah, Ìjẹ̀bú, we need to go. Mama rí ẹ later. No, kò ní kò tẹ̀lé wa.
Ẹ wo. Ẹ jẹ́ ìtẹ̀lé yìí.
No, kò ní, wọ́n máa dúró tí a máa yan. Ìjẹ̀bú, jára mọ́ kínní o, jára mọ́ o, jára mọ́.
Ẹ má bínú sọ, mo ń jára ọbọ wọn, mo ń double up. Yẹn wọ́n sọ fún ẹni rè travel rè délé rè travel o, ká délé náà á travel o. Ẹ ṣáàjẹ́ ká máa lọ dẹ̀dẹ̀. Èmi náà ń gbìyànjú, mi kò fẹ́ tẹ̀ látẹ̀jù tó sọ kí mi la wọ bí 140 mo mi lè má ṣẹlẹ̀ o.
Hello? Yes. Okay. Báwo ní sìn? Yẹ̀bá all everybody ńlé? Ṣé kò iṣẹ́ àìtí hurt anybody? Okay, èmi náà ti fẹ́ délé, èmi náà ti fẹ́ délé. All right. Okay. O ní láti double up, o ní láti double up. Mọ́tò tó bá wà wájú tó bá ṣe dáadáa, gbáǹdì síwájú and then get out.
Ẹ má jẹ́ kí n gba àkọ́tù dùdú lọ fúlọ ẹni rè bá gbáyàn láti dì á jẹ̀bi o. Ẹ ṣáà jẹ́ kí n máa lọ. Yẹn wọ́n sọ fún àwọn insurance wọn níbẹ̀, àwọn leadway insurance wọn wà níbẹ̀ gidi gan. Wọ́n náà kúrò náà, kúrò náà jáde. Obìnrin rẹ̀ má máa wá mọ́tò, wọ́n mọ̀ mọ́tò wà. Ẹ lànà dírẹ́fà, ẹ lànà dírẹ́fà.
Ẹ káàbọ̀.
Ẹ ti pe doctor, right?
Ẹ mo ti pe dókítà, kódà wọn náà ti fẹ́ débi bá ẹ̀gàn.
Ọ̀gá, ẹ wà very careful nílé ẹ̀ ń lọ yẹn o.
Ẹ rọra wọlé o, torí ìgbìyànjú ṣì wà lọ́wọ́ wọn.
Ẹ jọ, ẹ mẹ́rẹ̀ẹ̀rin, ẹ jọ, bó ṣe ṣẹlẹ̀ gangan, ìfẹ́ gbọ́ explanation.
Láì sábà tí ọ̀.
Ẹ mú fún jọ, bó ṣe ṣẹlẹ̀, kí ṣẹlẹ̀ gangan?
Àbúrò ọ̀gá ni.
Ṣé wọn pa màlúù níbẹ̀ dán?
Ní kíni? Ó sùkú ẹ̀ lọ́wọ́ ni. Ó ti fẹ́ sùkú ẹ̀ ní kú báyìí. Mo kàn hold ẹ̀ bẹ́ẹ̀. Mo ní stop ṣe bẹ́ẹ̀. Níbẹ̀ yóò gbé ní kú báyìí ni. Ẹ̀rọ ti jákun o.
Under the normal circumstances, ẹ jẹ́ ká kọ́ ṣe kiri, ká ṣe first aid. First aid yẹn rè ṣe kókó nítorí sọfọ ohun rè wà ní 99 constitution sọfọ kọ́nà kan yọ ẹ̀jẹ̀.
Ọlọ́mọ ìjà arógbó ọ̀fọ̀ fọ̀fọ́ lẹ̀.
Àbọ̀ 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 hospital hospital yà.
Fọ́ọ̀sì èdè kí ni? Ojú ìgò wọ́n máa ń pè é jáde ni. Ẹ nígbà tó ní ká máa mú lọ sí ọbísítù ní tì. Ibo ni àti rí owó tá a sọ fún wọn ní ọbísítù?
Oṣù ibú ká dọ́dọ̀ Káyọ̀dé, ọ̀kan tí ń pè bọ́dà Túndé, ká ti sọ fún ẹ ló ẹ ọ̀gá, ọmọ yẹn lè jẹ gbèsè o, 100,000 adẹ́dẹ́bẹ̀ wọ́n á títì rẹ̀.
Owó kí ni?
First aid.
Àwọn ò ní fún wa. Tó ní bọ́mọ ìṣe wáyé o, kò gbọ́dọ̀ kú sí.
Ẹ ní sùúrù. Ẹ mọ̀ kọ́ tí ẹ kẹ́ méjèèjì ṣe. Ẹ múwó lápò ara yín kẹgbẹ́ lọ sọ́sìtì kẹlọ sí.
Èló lèmi ń gbà?
Ìyàwó ẹ̀rọ lọ bí.
Èló mò ń gbà?
Nìkan ni máa ń pè mí, kán ti ń pè Lagata school and ó fún mi náà kí n tó débè dán.
Ẹ kò sẹ́kọ́ bá o.
Èmi àrí àlàtì.
Kò sẹ́kọ́ kọ́.
Fún wa tó lọ́wọ́
Ẹ gba
Kọ́ọ̀lù ló fẹ́ fi bá yé mi jẹ́ o.
Sálárì máa gbà. Ọ̀rọ̀ dáadáa.
Sórí owó tí Làgàtà tó ti fi pè, ojú owó tó fẹ́ fún mi lọ.
Ẹ èmi ra burú ọ̀gá rẹ̀.
Èló mò ń gbà lóṣù?
Olórí burúkú.
Olóṣù.
Owó irinṣẹ́ ẹni bí ẹ
Ẹwẹ́ ni ẹwẹ́ mọ wo sàlẹ̀ bó ti fẹ́ yìí dọ́gba olórí burúkú olóṣòdì parallel.
Lọ́rọ̀ kan aburú ọ̀gá rẹ̀ mi ṣáà ènìyàn nínú ilé.
Àyàfi kó gbà wá o Àyàfi kó gbà wá o. Olúwa gbà wá lọ́wọ́ ogun ayé. Àìsàn tí ó gbóògùn máa fi ṣe mí o. Máa fi ṣe.
Ọmọ ìlú kú mẹ́dẹ́mẹ́dẹ́.
Máa
Ọmọ ìlú kú mẹ́dẹ́mẹ́dẹ́. Ọmọ ìmàlẹ̀ àfẹlẹ̀jà. Ọmọ aké nínú igbó. Kẹ́rù ó bara ọ̀nà.
fi ṣe mí. Bó bá jẹ́ tèmi wá gbà mí o.
Ọmọ aṣẹlẹ̀ jẹ̀jẹ̀. Ẹni tí ò róbìnrin rí.
Olúwa máa fi ṣe.
I'm here. I'm here.
Máa
I'm here.
wá bá mi ṣe ò bàbá.
Release it. Release it.
Kó má ṣe lè mọ́ mi. Ogun táyé ń gbé dìde ti pọ̀ jù o.
I'm sorry. I don't know what
Wá bá mi ṣe ò bàbá. Wá ṣe bí ọ̀rẹ́ fún ẹ. Wá máa fẹ́ olójú, wá máa fẹ́ olú. Ṣùgbọ́n má ṣe gbẹ́kẹ̀lé wọn.
Ẹ kú ọ̀rọ̀ èèyàn. Ọlọ́run lára dá.
Áńgẹ́lì olùrànlọ́wọ́ dìde kó ràn mí
A ti conduct series of tests. Hopefully, we're going to get a positive result.
I pray.
She really needs to be a man. She needs to be strong.
Yeah, man. I'm trying to be strong.
Sorry, it is well.
Thank you.
Mo fẹ́ jẹ́ kó realize náà kan ṣé wọ́n sọ fún ọ̀gá láti gbára àti wà nọ́dọ̀ wọn lọ́gàá tí máa ń ṣe kiri.
Ẹ kú àpérò.
Ìwọ náà kó àpérò dáadáa.
Ẹ gbó mi lọ.
Ọ̀rọ̀ mi sọ́jà re tó rí ọ̀gá gangan òun rẹ̀ jẹ́ kó máa pè ní sọ́fọ́ Ọlọ́run rán níyàn sí ènìyàn. Ọ ní ọ̀gá rán sí òun rẹ̀ nìyà nítorí sọ́fọ́ ọ̀gá packaging of the Come executive rẹ̀ come to international.
Mo ti máa sọ fún ọ pé àní oyè máa fi èbó ṣe Ìjẹ̀bú sọ̀jẹ̀bú. Ìjẹ̀bú Yorùbá rẹ gan ntí gbọ́, ó tún wá máa fi èbó, ó tún máa fi ṣèjẹ̀bú.
Ọkà jẹ́.
Fi Yorùbá sọ̀jẹ̀bú kó lè bá yé mi.
Ó dà gbọ́ mi, mo ń gbìyànjú àti sọ́fọ́ ṣé o rí ọ̀gá tó rí yẹn, ó gbà wá mọ́ra, he accommodate us as if we are blood brother. Ẹ̀jẹ̀ gangan rè wá nínú ẹ̀jẹ̀. Bẹ́ẹ̀ ni bó ń ṣe rí yẹn, nítorí sọ fún ẹ̀jẹ̀ rẹ̀ bá tíríkì òun rán pè ní drop of water cause erosion.
So fẹ́ gbọ́, so fẹ́ gbọ́, ní last week ni mo parọ́ fọ́gà. Mo sọ fún ọ, mo ní problem o, mo ní sòrò, ọgọ́ òsì bèrè tí mo fẹ́ fowó ṣe, wọ́n sì dáwó inú àkáǹtì mi gbẹ.
Mufu.
Bàbá yín gbogbo Ilẹ̀ sọ àrà.
Mufu. Mufu, ṣé o yẹ kó parí kó parọ́ rí ọ̀gá rẹ̀ jẹ́ sọ̀fọ̀ káà sọ̀fọ̀ 1,000 tí bí fún ẹni 2,000 tí fẹ́ ni èmi mú wọn láti ayé sọ̀fọ̀ ọrùn àpàdé tó máa wọ̀ wẹ́lẹ̀ rọrùn wọ̀.
Ta ló sọ bẹ́ẹ̀ fún ọ?
Èmi sọ.
Tó bí mi ṣe wà yìí, bí mi ṣe wà yìí, àlìjẹ́ náà ti fìdá sùn lè
Dá padà torí ẹgbẹ́ Ọlọ́run máa dúró sí àyè kí n tìrí kò ń bọ̀ náà máa sọ̀fọ̀ Mufu ló ń bọ̀ Ọlọ́run ẹ.
Orin wo ló fẹ́ kọ níwájú Ọlọ́run?
Ẹnu máa ma kọ. Àtìgbé bàbá rere.
Wọ́n ṣe máa gbé yín délé náà nìyẹn.
Ilé òsì ẹ̀wọ̀ náà ń gbé.
Wọ́n sọ fún ọ̀yá wèrè.
Ẹ pẹ̀lẹ́ o.
Àbò lórí burúkú ọ̀wà èso máa gbé inú àwọn méjèèjì lọ sílé òun ló collective náà. Ókè o ti pinnu o ti ró sọfọ káà sọfọ igi gbígbẹ rè má kọ́kọ́ wo tútù máa lè wò dànù.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Ṣé ìjẹkújẹ àti ìsọkúsọ tẹ̀sán ilé ayé òtítọ́ kẹ́ máa lọ lé?
Ìwọ àti ta ni ilé ibo lẹ lọ sórí kọ́lọ̀ ó sànù rẹ̀ ni nígbà tọ́lọ́run kírètì ẹ̀ tó ń bíútì ẹ̀, Ọlọ́run bí sí ó wà nǹkan wèjìlá ṣùgbọ́n gbogbo ohun tí wọ́n ń ṣe fún ọ, Ọlọ́run kàn já gbogbo ẹ̀ sí tótótó. Nígbà tọ́lọ́run já gbogbo ẹ̀ sí tótótó, ó wà pé à kó invite fìjìnétọ̀ kó wá padà rí kírètì ẹ̀ o, òun la yí ẹ fi rí bó ṣe rí.
Ó kúrò Mufu jẹ́ kí n jẹ́ tán náà lọ́run máa pinnu sọ fún òun fẹ́ ṣẹ̀dá rẹ̀ náà dọ́dọ̀ rẹ̀ gbà Go slow rè kọ́kọ́ mú Ọlọ́run. Traffic Ọlọ́run padì náà sọ fún nítorí sọ fún òun fẹ́ mọ́ ni.
Wọ́n wá tọ double trafficator.
Bíbélì sọ pé ẹ jẹ́ ká dá ènìyàn ní àwòrán ara òun, bọ̀tọ̀ Ọlọ́run tó ń jẹ́ bara òun. Hallelujah o, méje ńlá wọ́n sùn lọ́dọ̀ rẹ̀. Àfi tó iwájú tó nípù rẹ̀ bó ṣe rí kékeré rẹ̀ ẹ̀yìn pẹlẹbẹ àfi bí ti fáànù ìbò pété náà ẹ̀ tìrì ètò ọgbà abẹ́.
Inú èmi ti yẹ̀dù bẹ́ẹ̀ ṣe fẹnu ara yín kó bára yín sìn.
Wípé
Tẹ ṣe fẹnu ara yín já wáyà. Tẹ́lẹ̀ mo ní wá béèrè oúnjẹ ni kò dẹ̀ sóúnjẹ mọ́ fún yín. Ṣé kí n bọ́ọ̀sì bọ́ọ̀bù yín?
ẹ bọ̀.
Ok. Ṣé rí ní alẹ́ yìí o, ọ̀tọ̀ lóúnjẹ wa nínú ilé. Ṣé rí oúnjẹ tí iṣu ló tọ́ sí yín? Mẹ́ta mo fẹ́ ṣe fún yín tẹ́lẹ̀, mẹ́ta mẹ́ta bọ́ǹsì mo ti reduce ẹ̀
Àwárí
Ẹ bá ṣe tí n bá jẹsùn mo mọ́ bíi.
méjì méjì lẹ̀ máa jẹ.
Ẹ ní sórí ibú tí n bá ti jó jẹ, tí n
Nǹkan tẹ máa jẹ.
àbólórí
bá ti jẹsùn èbí,
Nǹkan tẹ máa jẹ
burúkú ọ̀ràn.
tí n bá ti jẹsùn èbí máa gbé mi. Ọlọ́run ò ní fún yín pọ́ọ̀sì jẹjọjọ.
Ọjọ́ rò máa kọ application àbí tí òun sunkún nẹ́nu ọ̀nà alágbòríwọ̀ wa o, kò kọ application ọ̀fẹ́.
Sórí bí ṣe ń ṣe ọ̀gá ẹjọ́ ẹ gbà mí, mo sì ń play ní gítò bí ọ̀gá ẹjọ́ ẹ gbà mí, ọ̀gá ẹjọ́ ẹ gbà mí,
Jẹ́ ti gẹ̀
ẹ ti yó.
ọ̀gá ẹjọ́ ẹ gbà mí,
gẹ̀ jẹ́
Alẹ́ ti yó.
ọ̀gá ẹjọ́ ẹ gbà mí,
gẹ̀ gẹ̀
Oúnjẹ alẹ́ yín nìyẹn.
ọ̀gá ẹjọ́ ẹ gbà mí,
Ẹ dàda.
jẹ́pà jẹ́gẹ́ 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 gbé bọ́ọ̀dì ẹ̀ ó yá jápa.
ọ̀gá ẹjọ́ ẹ gbà mí, ọ̀gá ẹjọ́ ẹ gbà mí, ọ̀gá ẹjọ́ ẹ gbà mí. Olówó rí òkú rí àforíjì ní ó padà pàtàkì.
Dáadáa ṣe ó yá wàkà jẹ́jẹ́ wàkà jẹ́jẹ́ wàkà jẹ́jẹ́.
So ẹ wàkà jẹjẹ, wàkà jẹ. So rí pé bí ṣe ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ó rí pé ẹnu rẹ̀ nìkan sáà ń gbá fẹ́ bí èkúta fi sniper pa ni.
Kó má ṣe àwọn ní mosquito run fleet.
Bẹ́ẹ̀ni, so rí èkúta bá fi sniper pa, kọ́nà ni ó wà ẹ̀ kan.
Àwa gbọ́. Come small doctor akéwì jẹ ọ̀gá.
Akéwì ìjà ọ̀gá ńlá ai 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 ẹ.
You dey kill mosquito wẹ́wẹ́ wẹ́wẹ́.
Doctor, ọ̀rọ̀ yìí ṣì ń ṣe mí ní bákan. Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀? Kí ló ń take so much time? Gbogbo nǹkan tí mo mọ̀ láyé ni mo fi ń bẹ̀ yín. I am pleading. Gbogbo nǹkan tẹ́ bá mọ̀ pátápátá, please. Mi ò mind whatever it's gonna cost. Gbogbo nǹkan tẹ́ bá mọ̀ pátápátá, let's reach out and let's reach a conclusion on it and then kára sister mi yá, that is all that is bothering me. That is my concern. And you guys are not even getting back to me on anything.
Sir, we have not given up on her. A dẹ̀ ṣì ń continue pẹ̀lú àwọn test wa. But truth be told, for now, a ti really mọ nǹkan tó ń ṣe exactly.
Kí ló dé tẹ́ máa sọ ọ̀rọ̀ báyẹn fún mi? Ẹ̀ ń dákún ṣòro mi ni àbẹ́ ń yọ kúrò nínú ẹ̀? Okay, irú nǹkan tó jáde lẹ́nu yín sìn now, you're telling me pé medically there is no solution to our problem. Is that what you're saying?
No, that's not what I'm saying.
But that is what this means.
Okay, ẹ ní sùúrù. Nǹkan tí mi ń try láti sọ fún yín pé for now, a ti rí nǹkan kan, but we are still trying our best. We'll find solution to it.
Okay. I'm hopeful.
Yes, sir. One of those things tó gbé mi wá ni pé abẹ́rẹ́ tí mo fún wọn yẹn, ó kù ẹyọ kan, kò dẹ̀ ní pẹ́ tán. And ṣé rí abẹ́rẹ́ yẹn, ó máa máa suppress any trigger tó lè ní, and that will help us in controlling her, because that's the best thing we have for now.
I'll make unnecessary arrangement, but please, ẹ ṣe gbìyànjú.
So we're not giving up on her. We'll try our best.
Pàlàpàlà. Ẹ dákun, bí ọba ṣe wà pé ẹranko yóò kọ̀yọ̀ panu gbó, ṣé bí ìmọ̀ràn gbìn ẹ wà ní? Kí ìwọ wá máa pé èmi o, ìwọ ò lè fẹ́ mi, pé mi ò dáa tó. Dákun, kí ni bẹ lára rẹ gan? Á dáadáa.
Ìjẹ̀bú, ṣé wà ní fèsì sọ̀rọ̀ tó ń sọ látàrí? Ṣé bí oníkànsí kankan láàrin ẹ̀yin méjèèjì?
Ta ni fún lẹ́sì kémi fún lẹ́sì kí mi fún lẹ́sì kí yèmí pa mi iye mi á fún lẹ́sì rẹ̀ ẹni rẹ̀ yẹn wo introduction ẹ̀ like o. Pálapàla ìlú àpàlà bí ẹranko tó bá lè ẹranko ni ó pà wúlọ. Bó bá jẹ́ bó ṣe sọ̀rọ̀ rẹ̀ yẹn o ti dá o, wọ́n lè mú bọ́ọ̀sì rẹ̀ o wàláì bó ṣe rí dáadáa rẹ̀ jẹ́ sọ́fọ́ yóò dábì sọ́fọ́ ẹ kọ́ ọ ní ọkọ ìwé kó jẹ́ fún ma ìwọ náà ra ìwọ tó ti mú fúrè jẹ́ sọ́fọ́ jẹ́ ẹgẹ tí ma kẹjọ ń pàlàbà kẹ́ ń pàlàbà dédé náà ṣé òun sọ́fọ́ mí ìnú ẹ àwọn sọ́fọ́ ọ̀nà ọkọ̀ máa mo taste rẹ̀ gan, we are not sweet. Go under mango of circumstances wey sweet rara ìwọ náà ra.
Ìjẹ̀bú, jọ sọ fún mi, bàtà wàyí bá kéré sí ẹ, irú àwọn wo ló wá ń gbé nígboro?
Yéé gbẹkúmọ náà jọ má ìgbẹ́sọ̀ dọ̀dọ̀ rẹ o macaroni má má jẹ́ kọ́run rẹ̀ já kó ṣe yìí Yíyíyíyà ó má ja ṣàkúṣàkú wọn ti lé yẹn wọlé sankúrè wà nígboro náà. Ọ́ òun dà ẹsẹ̀ ra àfi bí tí bọ́dà àǹtí rẹ̀ wà nílẹ̀ kí o dáadáa dáadáa ní ẹ̀ ti tán sọ dáadáa ìwọ ni màá gbé.
Ìjẹ̀bú, shut up. Uh-uh. Jọ sọ fún mi, ṣọ́mọ yóò fine tó?
Fáyìn bo.
Ọmọ tó yẹ pé ó dúdú, ó tún ga, ó tún sí gbọ́dọ̀.
Lẹ́sí. Sásọ̀ra sásọ̀ ẹni rẹ̀ ní sásọ̀ra kàn bọ́ dédé náà láì dédé sí pa àfi bí ti yẹ fún bi.
Bọ́ Ìjẹ̀bú ò fine tọmọ yìí nà.
Èmi fine, ó da àwọn méjèèjì wọ́n fine tó yẹ fún bi níbi sàn kí máa fi wọ́n ṣe ẹni rẹ̀ jọ́sọ̀ dédé wájú yóò jẹ́ bí àfi bí sílípàsì àwọn rè máa fẹ́ kí máa fẹ́ oníyàn rè dúró rè. Ẹ wò, ẹ wojú mi dáadáa kí n bá mú ẹ láti bí irun ojú ṣẹ̀rí eyelashes ẹ máa kọ́kọ́ yọ pa irun ojú máa ṣe kiri máa yọ láti ẹsẹ̀ gangan máa la láti sàlẹ̀. Ẹ wò níbi máa fọwọ́ parí ẹ jẹ́ kí n fi ẹran kan rẹ wò òun rè ẹ gbọ̀lé lọ sísá balẹ̀ rẹ̀ òun rè.
Wẹ́rẹ́ ní Ìjẹ̀bú.
Ṣe bí nǹkan mi lára
Olúwa o, Olúwa o.
létí wọn la ọwọ́ la lásán.
Àyàfi kó gbà wá o.
Wẹ́rẹ́ fẹ́ pa mí pẹ́pẹ́.
Àyàfi kó gbà wá o.
Afẹ́fẹ́ mi ìgbọ́rí.
Olúwa gbà wá o.
Oh my God. Yeah.
Ó bẹ̀rẹ̀ sí rẹ́rìn òjijì ní àmọ́.
Rárá o, ṣáà mi ṣeré o, ọ̀rọ̀ lọ́fìn tó ń kiri mi sọ́fọ́ kí n mú ọwọ́ wọn múlẹ̀ la létí o kàn dé sọ́fọ́ rárá sọ́fọ́ kí n tẹ́sí rẹ̀ o àgbà wọn bẹ́ẹ̀ sì rẹ́rìn.
Fi ṣe mí o,
Oh my God. Ẹ̀gbọ́n mi, I'm okay, I'm very fine.
máa fi ṣe
Iṣẹ́ mo mú wọn, mo kàn mú wọn ṣeré ni o. So Ìjẹ̀bú wọn ti sáré débẹ̀ yẹn, ẹ̀yin náà ti sáré, àti mo kàn mú yín ṣeré ni, mi ò mí ní ẹ̀.
Eré ẹ̀ náà kọ́ ọ náà kọ́.
Doctor, so I máa wá sí ọ́fíìsì yín, then I must settle èyí tí a jọ sọ yẹn.
Okay, no problem.
I'll talk to you over the phone.
Bye.
Ẹ ṣe o dókítà, ẹ ṣe o dókítà, mẹ́ni ṣàìsàn àìsàn máa ṣe yẹn o.
Bye bye. Ah, ẹ tẹ̀ lé rárá. Ẹ bá rí bó ṣe àti Ìjẹ̀bú ó ṣòfò ni.
I'm inside.
A ti fò ó.
Àtẹ̀yìn náà, ọ̀rọ̀ yóò tẹ̀ wá yé mi mọ́. Àti for Ìjẹ̀bú, you are a clown, I swear. Kò má dé, ó fẹ́ fẹ́rin jí mi lórí.
Kò jẹ́ bọ̀ àbọ̀ wá bá lọ́rọ̀ èmi àti èmi lèmi ò dáa, èmi lèmi ò dáa.
Ìwọ lè dáná ra.
Máa ọ̀rẹ́ ń bọ̀ wá bá ẹ, àbọ̀ wá bá náà ni, ó lábọ̀ wá bá, ó máa lọ bá.
Bẹ́ẹ̀ni, ṣé mi lè jókòó?
Ìjẹ̀bú, Ìjẹ̀bú.
Ṣé kí n jókòó?
O lè jókòó sílẹ̀ lẹ́niwẹ̀ẹ́. Jókòó.
Ọ̀rọ̀ ra sọ̀nà. Ṣé ẹ lè fún mi ní 5 minutes? Lọ lè la létí rẹ̀ kọ́.
Wèrè ní wèrè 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 ní ẹ wèrè, ò lè bọ́ ń bẹ̀ Ọlọ́run nínú wèrè tó yìí wáyé, ò lè bọ́ ń bẹ̀ jẹ́ wọlé lọ.
Ẹ má bínú. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Àbí wọ́n ti la plate wọn ni? Kò yẹ kí wọ́n la plate wọn, wọ́n máa rẹ́rìn. Ẹ fún mi ní 1 minute, dédé bẹ́ẹ̀ máa fò. Dáadáa.
But ojú tèmi ń wo yìí kò jọ ta láàárẹ̀ rárá o.
Èmi gan wò because ojú ẹ kò jọ ẹni tí nǹkan kan ṣe, and again, you are looking beautiful and sweet shade.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ kò ń ṣe pé mo sick bẹ́ẹ̀ yẹn náà. Ó kàn máa ń ṣe mí lẹ́ẹ̀kọ̀ọ̀kan ni. Mo mọ̀ pé very soon everything máa dópin.
Ẹ kú jù.
Lágbára Ọlọ́run. Ẹ báwo jàre? Thank you.
Thank you, dear.
So, bó wá ní ẹ̀gbọ́n ẹ lọ?
Ah, ẹ̀gbọ́n mi, àwọn àtiṣẹ́ wọ́n jọ bí wọn papọ̀ ni. Wọ́n ti lọ síbi iṣẹ́.
Ọkùnrin.
No, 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 iṣẹ́ àwọn ọkùnrin nìyẹn. Ó ti yé yín sí.
Ṣé mo pò ṣe mi?
Kí ni mo ṣe?
Mo dẹ̀ pé nọ́mbà ẹ̀, pé nọ́mbà ẹ̀, ò pick up.
Má bínú, ó wà switched off ni.
Ó ti yé mi, ọ̀dọ̀ ń kú ló wà.
Gbogbo gba ní fóònù tí ẹ máa wá switch off.
Whatever.
You know what, babe, ó dàbí pé màá fi wá àti Fadélékèlè ní nice time dáadáa. I have to check on someone. Very, very important.
Kò ní ọ̀rẹ́, ṣé mo nǹkan? Màá pè é lórí fóònù.
Ó ti yé mi.
Ní láti.
Àríyàlé.
Wọ́n má faralẹ̀ o.
All right,
Ruth, ẹ wọ ẹ ṣeun kú.
màá tún máa check ẹ, ó ti gbọ́.
Take care.
Oh,
Thank you, my dear.
Yeah.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
yeah.
God bless you.
Áńgẹ́lì mi, láti gba ìwé mi ló ti ń ṣọ́ mi nínú ewu
Kò síbi tí mo ti rìn dé, kò síbi tí àìtí gbé ọ̀rọ̀ ẹ̀ lọ, àmọ́ pàbó náà ló ń já sí. Ni mo ṣe wò pé ibo lèèyàn tún yí sí. Lọ ṣe wá júwe yín fún mi pé kí n tọ̀ yín wá o, pé tí n bá dọ̀dọ̀ yín o, ìdánilójú wà pé màá bọ́ lọ́hùn pàdé.
Ọlọ́run náà ló ń ṣe gbogbo.
Òun ni mo ṣe. Ẹ má bínú sá, ẹ jọ̀ọ́ sá. Kí ló tún ṣẹlẹ̀ báyìí sí? N bá ti ń rí call wọn láti ilé wọn.
Hello? Yay! Ó ti okay. Mo ti ń bọ̀, mo ti ń bọ̀, mo ti ń bọ̀, mo ti ń bọ̀ sí. All right. Hey, ẹ wo ọ̀rọ̀ àbúrò mi tí mò ń bá yín sọ yẹn, òun náà tún pè mí fún sí, wọ́n ló tún ti bẹ̀rẹ̀, ó tún ti bẹ̀rẹ̀, ó tún ti ń já wọ́n ìwọ̀n nínú. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ help me, ẹ tẹ̀lé mi délé, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ẹ ní sùúrù, ẹ fara yín balẹ̀, ẹ jẹ́ kí n wọnú pẹpẹ kí n mú òróró ìjọ so a máa lè máa lọ.
Ó dà sí Mo dà máa
Ṣe gbọ́? Ẹ ṣáà ní sùúrù, ẹ ní sùúrù. Olúwa.
Bàbá darí wọn wá. Áńgẹ́lì olùrànlọ́wọ́ mi. Bàbá darí.
Ọlọ́run á wà pẹ̀lú yín. Ojú ò ní tì wá. Èṣù kò rẹ̀ ní gbòògbò lórí yín. Ṣé rí, a ní láti fi àdúrà máa jagun dáadáa lórí ìrìnàjò arábìnrin. Ṣé rí òróró tí mo gbé fún yín yẹn, ẹ try láti máa fún un lálẹ́ àti ní àárọ̀. So tẹ bá ti wá fún un tán, ẹ rí dájú wípé ẹ fi ọwọ́ kan òróró yẹn, ẹ wá ṣe àmì àgbélébùú síwájú orí ẹ̀ báyìí, ẹ fi sàsí láyà. Ṣẹ gbọ́? Tó wá di àárọ̀ náà, the same thing, tẹ bá lè ṣe prayer, ẹ tún ṣe bẹ́ẹ̀. Ṣé rí, mo ní ìgbàgbọ́ àti ìdánilójú nínú Kristi wípé nǹkan tó ń ṣe wọ́n yẹn àlejò ni, ó dẹ̀ máa jáde torí àgọ́ ara wọn kì í ṣe ilé ẹ̀.
Amen.
Mo dẹ̀ mọ̀ wípé Ọlọ́run mi tó ṣe ohun gbogbo, so ẹ má bẹ̀rù. Ṣé rí èyí omi tí mo sọ fún yín yẹn, láti ọ̀la lọ màá bẹ̀rẹ̀ àwẹ̀ àtàdúrà lórí ẹ̀. Tí n bá ṣe parí àwẹ̀ àtàdúrà yẹn, màá gbómi yẹn àgbè fún yín, ẹ̀yin náà wọ́n á mú un. Dẹ̀ nígbàgbọ́ wípé tó gbà yẹn gan, ẹ̀yin náà ẹ máa ti rọ́wọ́ Ọlọ́run, ẹ ti rí ìyànà Ọlọ́run.
Ọmọ nígbàgbọ́. Ẹ ṣé.
Ọlọ́run ló ṣe.
Ọlọ́run á túbọ̀ máa ṣagbára dọ̀tun.
Àmín Jésù.
Mi ní nǹkan méjì tí mo fẹ́ sọ ju pé ẹ má ṣàì gbàgbé. Ẹ má fìgbà kan fi wálẹ̀ nínú àdúrà.
Olúwa ò ní fi wá lẹ̀, Olúwa á di gbogbo wa mú.
Amen. Amen.
Ṣé wàá rí, ẹ fara yín lọ́kàn balẹ̀, ẹ má ṣe iyèméjì.
Yeah. At all.
Ìgbàgbọ́ tẹ́ ẹ ní yìí, mo nígbàgbọ́ tí mú yín lára dá. Ẹ jẹ́ kí mi padà sí church.
All right.
So a máa sọ tó kù lórí fún.
All right, sir.
So Ọlọ́run á gbà fún wa.
Amen. Ẹ ṣé gan ni. Thank you very much.
Olúwa ló ṣe. Ẹ pẹ̀lẹ́ ṣe. Ẹ ṣé. Olúwa wà pẹ̀lú yín.
Thank you very much.
Yeah. Bàbá gbà mí lọ́wọ́ wọn, ọ̀tá tí ń ṣe bí ọ̀rẹ́ sí mi. Bàbá gbà mí lọ́wọ́ wọn. Amọ́niṣe ni àfàìmọ́niṣe ni. Bàbá gbà mí lọ́wọ́ wọn. Kìkì inú wọn ló kún fún ibi. Bàbá gbà mí lọ́wọ́ wọn. Gbà mí lọ́wọ́ ọ̀tá wọn ẹni ibi. Bàbá gbà mí lọ́wọ́ wọn.
Adéọlá.
Bàbá darí
Ṣọmọ ìgbádùn. Ẹ gbà mí. Kí ni gbogbo rubbish? So mo rán iṣẹ́ látẹ̀ nǹkan, ó ti wá dé, ó tiẹ̀ lè wọlé kó wá deliver nǹkan tí mo rán ẹ̀. Ṣùgbọ́n pé o disrespect mi nìyẹn, Díọlá, but kò make any sense. Díọlá, ṣé ọkọ ni mo bá sọ̀rọ̀ ni? Díọlá, Díọlá, ṣé ọkọ ni mo bá sọ̀rọ̀? Díọlá, ṣé ọkọ ni mo bá sọ̀rọ̀ ni? Ah ah, ṣó wà wèrè ni? Látẹ̀ nǹkan tí mo rẹ̀ nǹkan.
Àǹtí, ẹ má bínú.
Mi ò bínú.
Ẹ jọ̀ọ́, kí lẹ rán mi?
Ó ń bí mi léèrè pé kí ni mo rán ẹ. Díọlá, ṣo ti ní mental problem ni? Ṣó o wà òkè ṣàbí ṣó normal? Òun bí mi pé kí ni mo rán ẹ, Díọlá? Ṣó ti lose memory? Ṣé náà tiẹ̀ ti wá mi ò kò yé mi? Ó ti gbàgbé pé mo wà nínú ilé. Mo pè ẹ́, Mo fún ẹ ní ₦1,000 kó bá mi lọ ra recharge card wa. Ó tún bí mi pé, "Madam, irú recharge card wo?" Mo tún sọ network tí mò ń lò fún ẹ, Díọlá. So látàárọ̀ tó ti lọ, ó wá dé, ó wá dúró sí ibẹ̀, ó wá bá mi sọ pé kí ni mo rán ẹ. So ò tí ì ra nǹkan tí mo rán ẹ.
Ṣe bẹ́ẹ̀, ẹ má bínú.
Má rẹ̀ sàn mi jọ. You are very stupid. Orí ẹ̀ ò pé, orí ẹ̀ ò dáa. Mo rán ẹ ń ṣẹ́ láti ẹ̀kọ́ pé kó lọ ra nǹkan fún mi. Ó wá dúró sí wọn bí mi pé kí ni mo rán ẹ látẹ̀ẹ̀kan. Ṣó fẹ́ pa mí ni? Ẹ o lè mọ̀ pé mi lẹ́ẹ̀kí máa nà èèyàn, mi ò kí máa nà èèyàn. Ṣé mo nà ẹ́ rí ni? Ẹ èyí tí mo kàn tọ́ sí ẹ̀ ń sọ ti fẹ́ ya wèrè, kí ló ń ṣe ẹ̀ náà? Wá sọ fún mi, ṣé o ti bímọ, Díọlá? O ò tí bímọ. Máa dá mi lóhùn. Ṣé o ti bímọ? O ò tí bímọ. Ṣé o ti ní boyfriend? O ò ní boyfriend. O ti lọ́kọ? O ò lọ́kọ. O ò dẹ̀ sí ìbímọ pé kò ń sanwó school. O ò ní family. Mi yìí náà ní family tí mo yìí ń fún ẹ lówó. Kí ló wá fọpọ lórí ẹ̀rọ? Má bọ̀ bíbẹ̀ wá, ta ló rán ẹ ṣẹ́?
Ẹ wo ẹ̀kọ́ tẹ pè mí tẹ fẹ́ rán mi iṣẹ́ lọ́kùn náà pè mí tán náà kí lọ bá ọ̀gẹ́sì kọ. Ikú tó jẹ́ kí n gbàgbé yìí, ẹ má bínú.
Jọ̀rọ̀ bá wọn kúra tọrọ ẹ. O ò rántí yẹn náà. O ò rántí tèmi náà. O ò gbọ́ràn.
Mo máa lọ sí i. Kí lẹ fẹ́ rán mi náà? Ẹ ní sùúrù. Ẹ ti ẹ̀ jọ.
Owó nǹkan tí mo rán ẹ kọ́ máa gbówó lọ. O ò lè lọ mọ́.
Àyàfi kó gbà wá o. Àyàfi kó gbà wá o. Olúwa gbà wá lọ́wọ́ ogun ayé. Àìsàn tí ó gbóògùn máa fi ṣe ní o. Máa fi ṣe ní. Máa fi ṣe ní o. Máa fi ṣe ní o. Olúwa máa fi ṣe ní.
Thank you. Ó ṣe. Owó táìmù. Ilé tó sùn. Owó táìmù. Ó ti wá dájú kò síbi tó ń ronú. Ní ìrònú ìfẹ́ sọ ẹ̀dá.
Ẹ̀gbọ́n mi, oorun kan tí kùn mí ni. Oorun tí ẹ̀kún mi ti fọ́ọ̀sẹ̀ fọ́ọ̀sẹ̀ bọ́ sí oorun yẹn ò wá. Ẹnu ìwọlé ayé mi bí ilé ayé mi ṣe rí. Ṣé kò tó kí n rò ní láì ṣe pé mi ò lórí rò? Eh, this is not nice. Ṣebí àárín inú ilé ni mo ti ń ṣe wèrè orí mi. Ẹ̀yin náà imagine tó bá jẹ́ pé ìta ló ti ṣe mí nǹkan. I'm not happy, I'm not happy. Like, bẹ́ẹ̀ ni pé life mi kò pàápàá mi ò tiẹ̀ ní life.
See, you really need to calm yourself. Gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ sẹ́dá, kó máa rántí pé àyè ọpẹ́ máa ń yọ ṣáá ni. Kó máa dúpẹ́ tiẹ̀ o. Nǹkan ẹyọ kan tèmi mọ̀ ni pé wọn ò bí ẹ mọ́. Òun fúnra ẹ̀ ló wá, fúnra ẹ̀ náà ló máa lọ. So please be strong.
But, madam, ẹ̀yin náà ẹ wò ó. Ẹ wò ó, kò ṣe pé wọ́n bí mi mọ́ kínní yìí. It is obvious that èèyàn kan, as in èèyàn kan kò fẹ́ balẹ̀ ayé mi jẹ́ ní kẹ̀ṣẹ̀ òun ni mo ṣe. Òun náà lẹ́ ń sọ̀rọ̀ tẹ́lẹ̀ pé Ọlọ́run alápàdúpẹ́ lọ́lọ́run. Àmọ́ látìgbà tí mo ti wà kékeré tí mo fi dàgbà náà, mo máa ń gbọ́n pé Ọlọ́run ọba ò kì í ṣe bí kò kì í ṣe kà. Wọ́n ìtọ́nà ṣe wá fi mí sílẹ̀ tí láyé mi bàjẹ́ mọ́ mi lójú báyìí. Please, tó bá jẹ́ pé Ọlọ́run kúkú máa pa mí, ẹ jẹ́ kí n kúkú kú. Ẹ jẹ́ kí n kúkú kú, ó pè mí kí n kúkú kú. This is getting so much. I'm going crazy. I'm going crazy. I'm tired. I'm tired. Tó bá jẹ́ bóyá ló ṣe lè fún mi kó jọ kó ṣàánú fún mi. Ìtìjú ti pọ̀ jù.
Táyé ń gbé dìde ti pọ̀ jù o.
Òótọ́ ọ̀rọ̀ ni. Kí ló dé pé tí ó bá ṣe pọ̀ ọ̀gá ń lò ó ni? Tẹ́jẹ̀ bá ti dà á lẹ́nu ilé báyìí, ìjọ́ kejì dé, ọ̀gá gbà pé ni.
Àánú yóò ṣe mí. Nǹkan tó ní ká wá ṣe ń bí ẹ̀ẹ̀ran rí mọ́. Ọ̀rọ̀ ọlọ́rọ̀ òun lẹ mẹ́nubà tẹ́ ẹ̀ ń sọ. Ọlọ́run máa fọ̀rọ̀ ọlọ́rọ̀ gbà yín lẹ́nu. Ẹ́
Abẹ́ ẹ̀rọ Ọlọ́run bá a sọ tán, bá a sọ.
A kù nítorí ilé ayé tá a wà yìí, àlùmútù dáńgó wa ni. Ṣé rí ọ̀gá tẹ̀ wo wọ́n mọ̀ sọ̀rọ̀ bí ẹni pé wọn mọ tí ń lọ ní díẹ̀díẹ̀ ni. Ọ̀gá bó sọ wọ́n burú ju àrọ̀ ni lọ, wọ́n gbóná gun ẹlẹ́gùn sàpànà lọ. Ṣé rí, ẹ máa wọ́ sí wọn, ẹ máa wọ́ sí wọn. Tí wàhálà ń bá ti ṣẹlẹ̀, tí gbogbo dédé rẹ̀ bá ti yá pùtàn tó di pé ẹ̀jẹ̀ tálẹ̀ báyìí bẹ́ẹ̀, ọ̀gá ó gbà pé ní tàbí kan gba lẹ́tà yẹ.
Ah!
Kí ló yọ ọ́ lẹ́nu? Kí ló yọ ọ́ lẹ́nu?
Ah! Hey!
Kí ló yọ ọ́ lẹ́nu? Ẹbẹ̀rẹ̀ òsínú, ẹbẹ̀rẹ̀ òsínú, ẹbẹ̀rẹ̀ òsínú, ẹbẹ̀rẹ̀ orí bú. Èyí tára yín bá ti gbẹ̀gbẹ́ tó ti gbẹ̀gbẹ́ òfò báyìí, kọ́lọ́wọ́ ṣàánú ni.
Èmi ò kú báyìí sílẹ̀, ẹ máa sọ.
Kára sọ, kára sọ, ìwé ẹ̀yin náà, ẹ̀yin náà alábòde, ẹ̀yin náà alábòde.
Àwọn alábòsí. Ṣíọ.
Yóò dà, ẹ wò, yóò dà fún ọ. Owó ó ní sásìkò, kọ́lọ́wọ́ ṣàánú ni. Ẹ wo àbẹ́ ẹ gbọ́, yóò dà fún ọ. Èmi àti ẹ a jọ sọ̀rọ̀ kan níjẹrin tá a fà tá a fà tá a fà. Mo wá fẹ́ jẹ́ kí àwọn tó kù náà, mo fẹ́ jẹ́ kí wọ́n mọ̀. Èmi ti dá ọ tán, mo fẹ́ kó dá wọn náà kutukutu. Jẹ́ kán mọ̀.
Mo fún ọ̀rọ̀ wo ló pè mí àti ẹ̀ pọ̀? Àbí níbo lèmi àti ìsìnjọ pàdé tá a ti jọ sọ̀rọ̀?
Ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ọ̀gá ẹlẹ́jẹ̀dẹ́ ó ta alẹ̀ tá a jọ sọ.
Mo fún gbẹ́nu rẹ lọ, tọkùnrin owó lèmi rẹ jọ sọ. Ẹ́ níbo láti jọ pàdé tá a ti jọ sọ̀rọ̀ dáadáa ọ̀rọ̀ káàkiri? Mo fún jọ sọ̀rọ̀ rẹ nulẹ̀, kó sọ̀rọ̀ rẹ kó mọ sọ kótókótó káàkiri.
Kúkúrúkú kúkúrúkú. Mo sọ̀rọ̀ ẹ̀ di Peter, mo sọ̀rọ̀ ẹ̀ di Peter tó sẹ́ Jésù lẹ́ẹ̀mẹ́ta kó tó di pé padà kọ́pẹ́rẹ́tì. So fẹ́ mọ̀ sẹ́mi ni lọ́rẹ̀ tèmi àti ẹjọ́ pa tá a jọ kun níjẹrin tá a jọ sọ láàrin ara wa tá a jọ fà á.
Ẹ̀ẹ́ ṣé bíbẹ́ ìjọ máa ń jókòó tẹ́ máa jọ ń sọ lélẹ́yìí? Iye ọ̀rọ̀ ọ̀gá, ọ̀rọ̀ ọ̀gá. Ẹ gbẹ́nu rẹ lọ, alára gbígbẹ òsì, dákun tá ń pè ọ sọ̀rọ̀. Ẹ́ wò láyé láyé rẹ tí n bá tún sọ̀rọ̀ nulẹ̀ kọ́ má gbẹnu rẹ sí rárá. Mo fún ò ní sí orí burúkú, dákun má lèmi di ẹrù mi o. Mo fún dákun má lèmi di ẹrù mi, sọ́ra rẹ o.
Yorùbá ronú.
Yorùbá kí ló ń ronú fún mi?
Tèmi àti ẹjọ́ sọ lémi àti ẹ.
Àmú fún ọ̀rọ̀ owó lájọ pátájọ kun torí ọlọ́mọ fún má kó bá mi o. Àjí mi àti ìjọ sọ̀rọ̀ kankan rárá. Wọ́n pariwo ẹjọ́ sọ ni. Ṣèbẹ́yìn ẹjọ́ sọ. Alára gbígbẹ, alára gbígbẹ, jẹ́ kó rí ẹ̀ pé o.
Kí ló tẹ ṣe ń pariwo báyìí? Kí ló ṣẹlẹ̀? Ẹ wá sọ lébẹ́ ní pé ọjà lẹ́wà asínbùn yìí jẹ ni àbí àbẹ́yìn gangan lẹ́bọ̀ asín jẹ àti wèrè wọn náà tó pọ́n bíi oníranù olòṣì. Kí ló tó ń bá wọn dúró tó ń rojọ́? Ìwọ ọkùnrin láàrin àwọn obìnrin, o ò ní làákàyè ni.
Rárá mà, mo ní pé mo ní bóyá kí n tún pẹ́ kí n tún sẹ́pín fún wọn ni, kí n sọ gbogbo ẹ̀ di àsìpò rọ́pò padà pé àwọn tó wà nínú AC o, táwọn ti ń gba AC sórí o, káwọn náà bọ́ sínú oòrùn díẹ̀ o, káwọn tó wà nínú oòrùn náà o, káwọn náà bọ́ sínú AC o, torí ìjọba ọ̀run gan tíyàn bá fẹ́ wọ̀ ìyẹn ọ̀pọ̀lọpọ̀ àwẹ̀ àti ìfaradà lọ́dọ̀ Ọlọ́run bá nìyẹn ó fi débẹ̀. Mo wá ní pé kí n mọ́rọ̀ ẹ̀sìn kí n fi ṣe gbogbo ẹ̀ kó fi kó.
Kò sí wàhálà, ọ̀rẹ́ ti yé mi, má wọrí. Ó dà pé o ti ríṣẹ́ sí ilé iṣẹ́ oil and gas, àbí? Ẹni tó gbà yín síṣẹ́ tó bá dé àwa tún yín pín. Ẹ jẹ́ kí wọ́n wọlé lọ, kí wọ́n máa gbọ́ ariwo yín. Èmi fúnra mi ni máa sack yín personally. Ó dà pé ti ya wèrè, ẹ̀yin ìdí ọ̀tọ̀ òṣì.
Ẹ tún jáde padà tẹ bá ti gbọ́ pé àrí. Mo ti gbọ́. Mọ̀mọ́ nù Lucifer ẹ wọ Kò sọ̀rọ̀ ojú ọ̀fọ̀ ni ọmọ àlọ́.
Mo fún ṣùmọ̀ pé alákọ̀ọ́bá ni. Ṣùmọ̀ pé kàṣẹ́mi kàmá
Máa gbé jáde. Ọmọ àdé ọmọ àlọ́ ọmọ àlè yóò mọ̀ sẹ́yìn yọ̀yọ̀ yọ̀ ni.
Oh, yeah. Áńgẹ́lì mi láti gba ìwé mi.
Hello, girlfriend.
Hello, báwo ni?
I'm fine, and you?
Mo ní kí n sọ nǹkan fún ẹ ni.
Really? Jọ sọ fún mi, kí ló wà all about?
Mumsy ti fún wa ní date wedding. And the good thing is, it is a day after my birthday.
Wow, that's great. Ọmọ ní good news ló gbé wá yìí o. So, mi ò lè wait láti rí ẹ, kó jẹ́ ká ètè bẹ̀rẹ̀ preparation.
Kí Ọlọ́run fún ẹ lálàáfíà, torí èmi àti ẹ la gbọ́dọ̀ ṣe gbogbo preparations wedding.
Àmì o, lágbára Ọlọ́run, Ọlọ́run àkókò mú mi lára dá.
All right, darling. I'll talk to you later, okay?
All right, friendship. Take care of yourself, okay?
Yeah, take care.
Bàbá darí wọn wá. Áńgẹ́lì tó máa yọ mí kúrò nínú ìgbèkùn ọ̀rẹ́. Bàbá darí wọn wá. Ẹnikẹ́ni yòówù láńgẹ́lì rẹ lè jẹ́. Bàbá darí wọn wá. Má ṣe fòyà, má ṣe bẹ̀rù.
Ẹ ti compile list yẹn.
Yes, it's go.
Ẹ kọ the serving dish mélòó ló máa lò.
Oh, that's just sorry, my bad.
Okay. Mummy, ṣé nǹkan tí mi kàn sọ ni pé àwọn aṣọ tí mo kó fún yín yẹn, ṣe rí àwọn tí family tàwọn ẹbí ẹ kó fún wọn, ẹ má gbà kọ́bọ̀ lọ́wọ́ wọn. But àwọn ọ̀rẹ́ yín, mummy, máa gbó lọ́wọ́ àwọn ọ̀rẹ́ yín náà, bá lè ṣe máa kọ́kọ́ aṣọ kìíní fáwọn ọ̀rẹ́ yín tẹ̀ ní gbowó. Ah! Mummy, ok, ẹ mọ̀ ṣẹlẹ̀, mo ti gbọ́ yín, bí báyìí fẹ́ ṣe ẹ ṣe. No, mi ò bínú, mo ń sọ fún yín pé kẹ́ gbó lọ́wọ́ wọn ní pé lè gbó lọ́wọ́ fáwọn ọ̀rẹ́ yín ni. Ṣé ẹ̀yin náà ń ṣe nǹkan ni? Ọmọ yín ṣáà ló ń ṣe nǹkan, ẹ̀hẹ́n, àpẹẹrẹ bá fowó ṣe náà ni. Ẹ wo mú, mo ti gbọ́ yín, mo ṣe ẹ bẹ́ ṣe báyìí bẹ́ ṣe. Kí ni kí send yín? Mi ò send anything, mi ò send anything sí, I won't send anything to you, mommy. Mi ní send anything. Yeah. Ẹ wo, mo ti gbọ́ yín, wàhálà yín pọ̀ jáde. Ìyàwó náà wà mí báyìí, wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ mi bí I don't share arrangement one or two things ni. Okay, màá jíṣẹ́ fún, màá sọ fún wa. All right, ma. All right, take care.
Èmi náà ṣe kúrò lórí fóònù pẹ̀lú Fadérera ni. Mo ti sọ fún pé mọ̀mísí ti finally mo date.
All right, that's good.
Okay, so event planner wa lélẹ̀.
Okay. Hi.
Mo máa like kó go through list yìí, kó rí bóyá a lè add or ó ní nǹkan tá a fẹ́ add or tá a fẹ́ yọ.
Èmi ò mọ̀ nípa gbogbo eléyìí o. Nǹkan tí mi kọ̀ wá after tí èmi máa fẹ́ sọ ni pé àwọn tí yẹn, èmi àtàwọn ọ̀rẹ́ mi, bó ṣe máa wà enough tó dẹ̀ tó máa ṣe.
Ọtí ṣáá. Kò sí wàhálà, a máa add yẹn, yẹn ò ṣe problem.
After party there is a party.
What I want is a perfect wedding, and I am trusting you to handle that.
Don't worry, trust us, we will give you the best.
Ọmọ ìjà ní kọ̀ọ̀kan bàbá ti wá já tó gbó, torí pé ó ti gbó dáadáa, tómi ara rẹ̀ ti jáde, ọ wàá fi yọ̀sí àti kan búlálà, torí ẹni tí inú bá ń rún tó ń gbọ́ mi dáadáa, àbẹ́yìn bá ń dùn ún.
Ẹ kí jókòó, bàbá.
Yóò dà fún ọ.
Wọn àlejò ń béèrè.
Àbọ̀rúbọ̀ ìṣàn.
Abọ́ ìbọn ṣiṣẹ́ o. Wo ọ̀ya ètò ìṣẹ̀lẹ̀ kó ẹlẹ́mọ̀ parí mọ́ lọ sẹ́lẹ̀kọ̀lẹ̀ sẹ́lẹ̀kọ̀lẹ̀. Wo ìwọ́n tiẹ̀ ọmọ sí mẹ́ẹ́mẹ́ẹ́ ni bẹ́ẹ̀ tí ò jẹun kọ́ ló lọ́mọ wà gbọ́ tó wà lórí rẹ̀ tó bá rú paná bẹ́ẹ̀ rú paná.
Ẹ má jẹ́ kó rúpa náà o.
Ilé ni mo jòkó sí.
Ẹ gbọ́dọ̀ rúpa náà wọn tún sọ yẹn o. Kí màá lọ.
Sínú mọ́tò.
Ẹ there is street in Nigeria náà yìí ti yẹn pọ̀, ṣé mo lè tán àwọn tó kí n tán yìí sí?
No, yeah, put on the AC.
Ah, ṣe torí epo yẹn wọ́n yà ní 35 epo.
No problem.
Kí n tán yìí sí.
Tán AC.
Báyìí ni, ó dàbọ̀.
Pẹ̀lẹ́ ọmọ mi, ṣé ọ̀dààmú púpọ̀ kó tó di pé òde yìí?
No, mo tẹ mo ó easy fún mi láti get pẹ̀lú driver mi.
Gẹ́gẹ́ bí mo ti ṣàlàyé fún ọ pé ẹbọ kàǹkà lágbè lórí àbúrò rẹ tí ó sì ná lówó, nítorí pé àwọn ohun èlò tá a lò ọ sọ wọ́n.
Okay, bí èlò là ń sọ̀rọ̀ pẹ̀ yìí, like how much are we talking about?
Bíi ₦2 million.
2 million.
Bẹ́ẹ̀ni.
Okay, sure, money is not my problem. Owó ò ń ṣe ṣòro mi rárá. Mi ì rí iye tí mi ò lè ná lórí pé kí àbúrò mi kó get better. Nítorí inú àlàáfíà títí ẹ̀ ní ìdùnnú ti tèmi wà. So owó yẹn mo máa fún yín. Nígbà tí lọ sínú mọ́tò mi sì máa ṣe arrangement pẹ̀lú driver mi and then he would get back to you and.
Igiriri!
Kí ni?
Igiriri! Ibi a bá fiyọ̀ sí ni yọ̀ sọ mí sí. Òkè kíyà títí gbẹbọ tiẹ̀. Ẹ wo ìwọ sáà ti ṣètò wá ọ̀rẹ́ rìn àjò.
Ti jágbà mo gbọ́ igi rere. All right, màá ní kí driver.
Ọ̀dà, mo ti gbọ́, kò sí wàhálà, Ọlọ́run á sọ.
Yeah, igi rere.
Ló ti ń ṣọ́ mi nínú ewu.
And girlfriend, ìgbà ló máa order fún wedding gown?
Wedding gown tí mo ti order ti pẹ́ láti Paris.
Oh, mo trust ẹ. But why? Ó bá ti fúnra rẹ lọ sí Paris now, because measurement ẹ ojoojúmọ́ ló ń tóbi sí. Bí mo rí ẹ̀ ń jẹta kọ́ ló yẹ rí lẹ́nu, everyday ní díẹ̀ ń tóbi sí. Kò ní dáká ìpa ìṣà máa fòwọ́ àtàbẹ̀rẹ̀ mú aṣọ o.
O ní láti worry, professionals ni wọ́n. They are very good at what they do.
Alright, ìyẹn ti lọ bẹ́ẹ̀ yẹn. And again, èmi feel pé bóyá ká bóyá fan or As in àwọn nǹkan tó yẹ pé ó máa make sense mọ̀ ọ̀rẹ́ mi ló ń ṣe wedding tá a máa há fáwọn tó bá wa raṣọ.
Bóyá ká kúkú pín èsì.
Oh, serious.
Ọ̀rẹ́ ìyàwó.
Ẹ máa wo Fadé, òun ló ń pa, òun ló ń kún. Àbúrò lè fẹ́ lójú. Èmi ṣàbẹ̀ Ọlọ́run pé lọ́jọ́ wedding wa kọ́ lọ́n fún ẹ lálàáfíà àti ara tó péye kó ba lè rójú àti ààyè fi ṣe. Kó má jẹ́ pé condition ẹ̀ àti wá padà tún lọ.
Uncle Adams, àìsàn lásán ni, kò kí ń ṣe ilé ẹ̀. Mo mọ̀ pé láìpẹ́ láì jìnnà ara mi máa yá. In fact, kó tó tọ́jọ́ wedding yín, mo máa ti wà okay. Mo ti ń feel better gan sef. I'm very sure kó tó tọ́jọ́ wedding ara mi máa ti wà okay dáadáa.
Èmi bẹ́ẹ̀ gbàdúrà kò fi ẹ́ sílẹ̀ o. Kó má yẹ pé ńgbà tó bá di wípé wà níwájú ọ̀tá pẹ̀lú ìyàwó mi ló máa di gbígbẹ́. I'm sorry, mo kàn sọ ní o. So well, Ọlọ́run á fún àlàáfíà ṣá.
Àmín. Ọ̀rẹ́ mi. Ah ah, kí ló ń ṣe ẹ́?
A kò sí ọ̀rọ̀ wedding náà ni mo rò kó lè dà ní.
Má worry, fọ́ra ẹ̀ balẹ̀, ó máa dà.
Báwo dé ní ara tiẹ̀, ṣó ti wà ókè dáadáa?
Yeah, I'm better. Ti wà okay.
Ó ti wà okay. The next thing tí wọ́n máa ṣe ń sìn pé wọ́n wọnú kitchen lọ, get any nǹkan tó máa jẹ.
Oh, that's true. Jẹ́ kí n sáré lọ prepare nǹkan fún mi.
All right.
Come in, darling.
All right there.
Èmi tiẹ̀ ti wà okay, but tó bá yẹ kó mi náà ni mi ò mind.
Irọ́ irọ́, máa ní láti fún ẹ ní nǹkan.
Díẹ̀ yìí náà ni ṣáà rọra má pa ẹ́.
Wọ́n ló mọ̀.
Bó tiẹ̀ ju díẹ̀ kù jẹ.
Ẹ wò ọ̀gá, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ rẹ̀ mi fẹ́ bẹ́ẹ̀, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ nẹ́bẹ̀ ọkàn ṣe rí dédé bó ṣe ń lọ dédé náà rè yé mi. Àbí sọ̀rọ̀ Fadérera lágbára Ọlọ́run, Ọlọ́run máa wò ó, Ọlọ́run máa parí iṣẹ́ rẹ̀ lórí Fadérera. Ẹ má rò náà rò jù, lágbára ọlọ́dẹ òkè ìṣòro àì dédé náà rè má ti pàtẹ́lẹ̀, ẹ má rò.
Àmì ò ṣe gan.
Ẹ sà, ẹ tọpẹ sà. Ẹhẹn, quick one sà, ẹ má bínú o, ṣé n sọ fọ kí n jẹ́ kí ẹ realize náà kan ṣé ẹ má sọ fọ ọ̀dọ̀ bàbá rà lọ́nàjọ́ yẹn. Ẹ̀mi fẹ́ mú àmọ̀ràn wá torí sọ fọ bá ṣe kúrò níbẹ̀ ìjọ ẹ̀mú dẹ́ la ṣe kiri mo ṣe investigation mi lè dá gidi gan. Dán jẹ́ kí n realize sọ fọ bàbá yẹn èsì ṣòro nìyàn gbé dọ́dọ̀ wọn kéèmù ṣe kiri kéèmù wòsàn. Ẹ mo ti béèrè káàkiri lórí social media, lórí Instablog, lórí Instagram, lórí kiri wọn kódà bàbá yẹn dédé ṣòro nìyàn bá gbé débẹ̀ dédé náà ló máa sọ́fù. Ẹ̀mí nítọ́mọdé kékeré tọ̀dọ̀ mi nfẹ́ ó sọ fọ ẹjọ́, ẹ má sọ fọ bóyá mo kéré àbí mo jẹ́ common driver sọ́dọ̀ wọn. Ẹ jọ ẹ ká túnṣe kiri ká lọ síbẹ̀ kẹ́ túbọ̀ gbìyànjú. Ẹ má sọ fọ gbìyànjú rẹ̀ má mi jẹ́ kó níyàn sọ fọ ònìyàn borí ìṣòro. Ẹ má bínú o.
No, okay. Kò ń ṣe bad idea torí for me, gbogbo nǹkan tí èèyàn bá máa ṣe tó máa mú ara àbúrò mi yá ní kíákíá, èmi ready láti ṣe kò. So it's not a bad one. A máa ṣe náà ni, a máa lọ síbẹ̀ kéèyàn lè prefer solution. Kí ló tún ṣẹlẹ̀ báyìí? Wọ́n pè mí fún. Yeah, hello. What? Again?
Ẹ gèrè kẹ.
Ẹ ìjọba tán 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 padà, ó tún ti bẹ̀rẹ̀, tán tán padà, iléyá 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 iléyá. Oh my goodness.
Yàrá Ọlọ́run o, sorry o, sorry o, it's a emergency. Oh God. Akẹ́mẹ́ bínú mẹ́jẹ emergency rà àbí tí màá kọ́ dédé tọ́nù lójijì ni.
Ẹ ṣe sùúrù náà.
Ah.
Ṣé àǹgbọ́n tó ń sọ fún yín?
Ṣé ẹ máa pè máníjà sọ fà lè wà mọ́?
Máa ní láti sọ fún náà nígbà kí n tiẹ̀ kọ́kọ́ délé kí n yanjú eléyìí náà.
Ṣé mo ṣe kọ́kọ́ fún ẹ? Ṣé mo ṣe kọ́kọ́ fún ẹ? Jẹ́ kúkú pa ẹ́, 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 kúkú kú, kúkú pa ẹ́.
Bàrà ẹni kórìí mi lẹ́bi, ẹni kórìí mi lẹ́bi, orí mi ti wà níbi ẹ̀. Ọ̀gá, ẹ ti gbọ́, orí mi ti wà ní ọ̀gá, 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 thank God, thank God, ọ̀gá pẹ̀lú lẹ́yìn.
Adérera.
Ọ̀gá, ọ̀gá mi,
Ọmọ ìlú kúnlẹ̀
ọ̀gá.
ìmọ̀ afẹ́lẹ́jà.
Yeah.
Ọmọ akéwìn igbó ó bèrè ọ̀nà. Ọmọ aṣàlẹ̀ jẹ́jẹ́ bí ẹni tí ò róbìnrin rí.
Àyàfi kó gbà wá o. Àyàfi kó gbà wá o. Olúwa gbà wá lọ́wọ́ ogun ayé. Àìsàn tí ó gbóògùn máa fi ṣe mí o. Máa fi ṣe mí.
Sọ́rí àjọ pa àjọ di àjọ kún ni o. Tọ́gà bá di ẹ mọ́ gbọ̀n mú o, tẹ́ ẹ bá gbọ̀n mú.
Ẹ wo jẹ́ kí n já wọn tán, kóníyàn má la ṣe Yorùbá ronú fún mi o, kóníyàn má ṣe wàkà jẹ́jẹ́ wàkà jẹ́jẹ́ o, Ọlámídé future Daniels o, kóníyàn má ṣe rí mi o, dáadáa òṣì
Tí wọ́n fi ọbẹ̀
Ẹ wo bó ṣe sú yín
gírẹ́tà.
gírẹ́tà rẹ̀.
ló ṣe sú àwa náà. Kò sọ̀rọ̀ pà ń yóhùn padà, ibi tá a bá ń lọ là ń lọ.
Tẹ́ ẹ bá ṣẹ̀wà yóò ju tẹ́ tó dalẹ̀ àwọn lédi lọ o, torí níta akíni ẹ sùnú ẹ mọ̀ ìyàgbẹ́ tẹ́ ẹ mọ̀ sùn ẹ sùnú kú ni.
Èṣù nínú kan má ṣòfò dànù.
Ẹ kíni ẹ ṣòfò kutukutu.
Ẹ má ṣòfò, ẹ má ṣòfò dànù dáadáa òṣì.
Kíni ọlọ́mọ jẹ́ wa ṣiṣẹ́ kú orí ẹ̀ wà ní.
Èwo la riwo òṣì? Ọ̀gá làwọn ń bọ̀.
Náà à ń bọ̀ ẹ̀ ká máa sọ fún ká máa sá lọ àbí
À ń bọ̀, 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 kò padà dé second term.
tí
Kọ́lọ́wọ́ ṣàánú ni. À ń bọ̀, à ń bọ̀, à ń bọ̀, à ń bọ̀, à ń bọ̀ lọ́sọ̀ kò dé second term. Kọ́lọ́wọ́ ṣàánú ni.
ọ̀pọ̀lọpọ̀ Sanwó-Olú.
Olúwa mi, ọ̀rọ̀ akọ̀jọ́jọ́ wọ̀lú.
Kí ló dé? Wọ́n ní ẹ fẹ́ rí mi, ṣé kò sí?
Rárá, ẹ sì sá kó má bàa sí ra èmi fẹ́ rojọ́ ojú tó sọ fọ́rọ̀ púpọ̀ ó máa mú irọ́ wa. Ẹ wò resignation letter mi olóyìnbó ṣe bá mi sọ mo resign o.
Ọ̀gá, ọ̀sẹ̀ ẹrù ni kẹ́ mú ṣùṣù kàkẹ́ tó rù ọ̀nà àgbélé fún ìjà.
Resignation letter o. Bó ń ṣe jẹ́rìí yẹn ṣá o.
Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ gangan? Ẹ fẹ́ fi iṣẹ́ sílẹ̀?
Ẹ ṣàyè sọ fún bóyá àfẹ́ fi ṣẹlẹ̀ àti fi ṣẹlẹ̀ already nítorí sọ fún kó ní ọ̀wà la kó wá iṣẹ́ lọ application mo máa kọ kó dẹ́ sọ fún òun fẹ́ resign application náà ló tún máa kọ lẹ́tà rẹ̀ tún kọ yẹn jọ dédé ẹni rà dẹ́ kan jọ conclude it's a consecutive word àtijọ́ Yorùbá ronú ni kò lè bá dúró.
Bẹ́ẹ̀ kó ní kálukú mọ̀ nítorí tó ṣẹlẹ̀ ní pé àbúrò yín tí ó wà nínú ilé blood kìíní kan blood biological blood ni tó yẹ pé kò sára àti òlé fi yàn dá ọlọmọ sì jàrí kò sí dáadáa kó tó di pé ẹran owó àjákùn tó lúwa lúwa àwọn bá tiẹ̀ lọ́nà ìṣẹ̀lẹ̀ ní káfí ṣe kíni káfí ìbílẹ̀ kiri.
Biological, biological. Bẹ́ẹ̀ni. Ẹ wòye fún bí o gbọ́dọ̀ ṣe kiri o gbọ́dọ̀ jèrè ọmọ nítorí sọ fún owó rè ìbáṣẹ́gùsì lè má mi jèrè ọmọ.
Bẹ́ẹ̀
Jèmi lọ àtijọ́ ẹ̀ máa fowó ránṣẹ́ sí wọn but kó dọ́ọ̀dì sọ fún wọn máa fowó ikú ránṣẹ́ sí wọn àfi wọn máa gbé mi lọlé mo ta ka òṣì dànù òyìnbó yá ó di lè di mo ta ka ó di 20 20 20 20 20 20 òun náà kí n ti sọ fún mi.
taka ó sì dànù ó ta 20 20 million ó taka ó sì dànù, ó taka ó sì dànù.
Kẹ́gbọ́n sọ fún mo kú 135 ikú Ọlọ́run wa.
Bẹ́ẹ̀ni ṣe.
Ìyẹn pọ̀ jù.
Okay, mo understand what you guys are saying, and then mo realize that ẹ ń ṣiṣẹ́, but Ìjẹ̀bú, ìwọ mọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, ó dẹ̀ mọ gbogbo bó ṣe ń dúró tì mí, so kí ni ó dé tí ìwọ náà pàdé àpòpọ̀?
Sá. Ẹ wò sá, ẹ má jẹ́ kí n pọ̀ mí sọ fún mo pa ìdí àpòpà mo mọ́ mo ṣe mi tó tì rẹ̀ ní nǹkan tí ń pèrè tẹ́lẹ̀ Jésù náà ìyá ẹ mẹ́ta rò ṣe Jésù o èmi náà mo padà sẹ́yìn ẹ wò ẹ má jẹ́ kí n pẹ́ ẹ ẹ Peter nínú ẹ Bíbélì ẹ jọ mo padà sẹ́yìn rẹ̀ yẹn o.
Bẹ́ẹ̀ni ta kọrin ta kọrin after kúkúrúkú tó ṣe normal, after kúkúrú kúkú ló tó ṣe normal.
Okay, ẹ mọ nǹkan tí mo lè ṣe fún yín, torí èèyàn gidi ni gbogbo yín jẹ́ sí mi, and then ẹ dẹ̀ ti di family mi, so mo lè fi owó kún owó oṣù yín.
Òyìn gidi ẹ náà rà. Ah,
Okay.
Ọ̀gá, ọ̀tọ̀ lọ́rọ̀ fowókówó sùn, ọ̀tọ̀ lọ́rọ̀ sanwó ẹ̀mí, èwo lẹ fẹ́ nu méjèèjì?
èsì ẹ̀fẹ̀ ṣe méjèèjì ẹ jọ.
Ọ̀gá, ẹ já wa tán, ẹ já wa tán.
Mo fẹ́ fi owó kún owó yín so that you guys can work diligently.
Ọ ìwọ rẹ jà wọn tán mú fún ìjà ọ̀gá tán torí kẹ́ bá máa sọ owó ẹ̀mí rẹ ni ẹ̀sán owó ẹ̀mí nítorí sọ fún plane rẹ bá gbéra pilot rẹ bá sọ fún òun máa drive kò ní stop over ní Dubai yẹn lọ́dọ̀ owó blow òun àkóònà tó owó blow sọ fún òun bọ̀ ní Nàìjíríà ẹ àwọn kéésì kéésì three ẹ ó ní ọ nínú ọ̀nà lówó ní stop over sọ fún òun kúrò ní Dubai òun bọ̀ ní Nàìjíríà bí plane àlándì ṣé ó máa dùdú pé ó tó sọ fún òun tí máa rí àláàtì kó tó kúrò rẹ bá dẹ̀ parẹ́ olórin yẹn rẹ bá gbéra ní Kenya sọ fún òun lọ sí South Africa pé everybody fasten your seatbelt, we have turbulence everywhere kìíní kan àfi pa ò tí everybody lọ́ọ́ yẹn o ẹ̀rọ ìjà kúnrin yẹn but kẹ́ ẹ má fún ẹ nínú owó ẹ sọ owó rẹ má ká má sọ fún owó ikú òun rẹ fẹ́ fún màá ní mọ̀ sọ fún yé mi o owó ọ̀gá san o ikú o.
Wọ́n rà mí kánná eyín ni yas ẹ̀rọ ìjà kún bẹ́ẹ̀ sọ.
Okay, so this is what I'm gonna do.
Màá fi 50,000 kún owó oṣù yín, okay?
Each.
Màá fi 30,000 each kún títí ẹ̀yin obìnrin, 50 fún ẹ̀yin ọkùnrin méjèèjì.
Ọ̀gá, ẹ jọ̀ọ́, nítorí lọ, mo fẹ́ sọ̀rọ̀ kan kí n mọ̀ bóyá ṣe ẹ lè gbà mí láyè. Ọ̀gá, ṣé ẹ rí, ẹ jọ̀ọ́, ṣé owó 50,000 tẹ́ fẹ́ mọ fún ọkọ̀ oṣù wa, ṣé tá a bá ti kú tán, ẹ wù ilé ẹ̀ fáwọn ọmọ wa, àwọn ọmọ wọn tó máa gbowó lọ lẹ́yìn tá a bá ti lọ mọ́?
Làkàyè òní làkàyè òní làkàyè.
With that, mo lè try láti kúkú put you all in insurance, on a life insurance.
Àwọn ọmọ wa náà tún máa gbà.
Ẹ wo ọ̀gá, ìyẹn gangan ni ìfẹ́ nítorí sọ fún life insurance mo tún máa ń gbọ́ ṣe ti àwọn Leadway Insurance Company, àwọn Tunji dot insurance man. Ẹ máa sọ fún life insurance is very important in your life. Kún ẹ ṣe ẹ nìyẹn, ẹ má ro orí ẹ má ṣe lébi tó ti mú fún plot ọkàn ẹ jẹ́ káwọn mẹ́tọ́jú sí káwọn àwọn ilẹ̀ níbẹ̀ káàkùtàn ẹsẹ̀ ní síbẹ̀ nítorí sọ fún bàbá sùn àwọn máa kọrin inú ẹ sọ fún ó ṣeun bàbá, bàbá mà ṣe ó ṣeun Ọlọ́run mi ó ṣeun bàbá ọ̀rọ̀ bá yanjú.
Bàbá mà ṣe, o ṣeun Ọlọ́run mi, o ṣeun bàbá. Lọ́ba tán. Ẹ so obìnrin ò ní ó mú ilé ọkọ yín ni wọ́n sì yín sí. Ẹ mọ́ torí owó kẹ́ ẹ lọ kẹ́ ẹ kọ́kọ́ lọ sí yín sí bypass.
Ẹbí wọn náà fẹ́ kú síbí ni.
Ọkùnrin lèmi, ọkùnrin can be seen anywhere.
Okay, ẹ lè padà sẹ́nu, ẹ padà sẹ́nu iṣẹ́ yín.
Wo ìyá yìí lè ṣe jẹ ṣá ìgbà báwo la ń jáde sá.
Ẹ padà sẹ́nu iṣẹ́ yín. Ẹ máa rí alert yín.
Sẹ́ni sí àgàbàgà.
Ẹgbẹ́ mi olóṣì sọ̀hún oníjẹkújẹ.
Sórí kọ́lọ̀ ń ṣàánú ẹ̀ ni.
Wo àánú yín ṣe mí.
Mọ wò bó ti rí, wò bó ti rí, wò bó ti rí, ó ní.
Àánú yín ṣe mí.
Àwọn ni wọ́n tọ́ ní ká nífá, wọ́n tọ́ ní kàmọ́kùn nífá, wọ́n tẹ àrọ́kà nífá, wọ́n tẹ ọ̀dọ̀fin kà nífá. Àrọ́kà kì í jájá, ọ̀dọ̀fin kà kì í jágbó, oníkàmọ́kùn kì í jòkúkọ. Ọ̀ká mi lọ́gẹ̀dẹ̀, ọ̀ká mi láwùsá, bẹ́ẹ̀ pé ó má ka ọ̀ka ìyá ni lákàágún, bàbá ní akáagún, èyí tá ń pè lákàkàǹkàdá ní bá wọn gbá kàkà òkúta. Wo, mo ti bi àwọn irúnmọlẹ̀ léèrè ọ̀rọ̀. Ìtàn fi yé mi ni pé kára àbúrò rẹ tó lè yá, abúkí ara rà láwàá tá a ṣiṣẹ́ sí i la òun lá lò fún o.
Mo ti fẹ́ ra búkí àràrà. Kí ló mo fẹ́ wá búkí àràrà sí?
Àwa náà ni, àwa ni, àwa ìlòmí wà nǹkan bẹ, àwa ni.
Ọ̀dà, ọ̀dà, mo ti wọ̀. Èmi náà máa fi wẹ́lọ̀ gbogbo ibi tá a bá ti lè rí.
Ayé lórí òun, ayé àkámọ́ra. Ara lé òfojú rẹ wọ́n ní ìmọ̀ràn ká ní tòsí gbà ká jáde ká má wọlé tọ̀ kankan léwu ó nu o. Inú bí ní ọkọ̀ tàmọ̀ wá wù. Bá a bá ti lè rábùkí àràrà lọ́ba tán, àràbúrò rẹ ti yá, kọ́mọ ẹjọ́ kọ́mọ yọ̀ lókù.
Ẹ sà, ẹ sà, ẹ sà. Àjì ẹ kí gẹ́ǹtùm ro ẹ jọ sà kẹ́ǹtùm ro ẹ má máa ronú ṣe rí ronú púpọ̀ ẹ dáná gọ ara ẹ jọ kẹ́m ro.
Ó ti sú mi, mi ò mọ orin táwọn kọ sí gbẹ̀du yìí. Ọ̀rọ̀ bàbá yẹn.
Bàbá kí bàbá tuntun kan sọ fọ tún ṣẹlẹ̀.
Mo ní kí n lọ wá bùkí tó jẹ́ àràrà wá.
Àbùkí àràrà.
Kóun la lè fi parí iṣẹ́ yẹn tí ọ̀rọ̀ Fadérera tó fi máa yanjú tààrẹ fi máa yá. Níbo mo fẹ́ wá yẹn lọ? Níbo mo ti fẹ́ rí?
Ìyẹn pọ̀ o, àbùkí àràrà. In fact ọkọ sọfọ kó ní ọlọ́wọ́ àbùkí wa kó torí yẹn nǹkan káàkó tó wá sọfọ àràrà sẹ́ni kó ní ọmọ àrí àbùkí àràrà àdé Ìsẹ̀yìn Ìsẹ̀yìn nọ́nà Ọ̀yọ́ àbí Ṣakí àwọn olù àwọn gọlùgọ ọ̀sán yẹ̀rí bí wọn àràrà máa mìíràn kọ́ńdẹ́ máa rìn bíi 1 o'clock máa mìíràn lóru lóru wọn máa mìíràn kó ní èrè sọfọ òun lọ́sọ̀nà bẹ̀rẹ̀ dẹ̀ agbáyàn tó ọjọ́ 7 àbùkí àràrà kó tẹ̀jẹ̀ sọ fún àbùkí lásán màá wọ́n sọ fún àbùkí yẹn ó ní àràǹdì àwọn Èkó yẹn but nine ó tún jẹ́ àràrà irọ́ o.
Ah, kọ́tà sọ. Ah, Ọlọ́run. Báwo mo fẹ́ ṣe?
Ah! Sà ọ̀rọ̀ yẹn ti náà yanjú, mo ti ní solution, ẹ fọkàn yẹn balẹ̀, ó má ṣe ṣe àmọ́ rí àbùké tó ń ti àràrà.
Kí ni? Ó dẹ́ ẹ lójú.
Ó ẹ filẹ̀.
Ah, ah, ah. Ìjẹ̀bú, Ìjẹ̀bú, tó o bá ṣe eléyìí, tó o bá jọ mí lójú pé o bá mi rí abuké àràrá yìí.
Ẹ mo ń dáhùn. Ẹ
Ah, nǹkan tí máa ṣe fún ẹ.
ẹ
Máa kọ́kọ́ fún ẹ ní 100,000 báyìí ná.
100K.
Bẹ́ẹ̀ ni, kò ń ṣe owó oṣù ẹ o, pé bónọ́ọ̀sì lásán kò kàn fi lọ ṣe fàájì, kò fi ṣe nǹkan tó bá wùn ẹ́.
Ah, ṣé ẹ fẹ́ ṣe give away dán?
Èyí tí máa ṣe fún ajú give away lọ. Tó bá rí eléyìí ṣe fún mi.
Ah, ah, ẹ ti súnmọ́ Túndé Ednut tí o ti yé mi. Ah, ẹ jẹ́ kí wò ṣé ẹ mọ̀ mú fún.
Èmi àti Mufu àmà ṣiṣẹ́ yìí. Ẹ má wọrí abuké àràrà ó ti dọ́dọ̀ ẹ̀ tán, ọ̀rọ̀ tí ní ẹ̀yànjú.
Tí ẹ bá ṣe, máa tún fi kún 100,000.
Ẹ má wọ, ẹ wò ó, ọ̀rọ̀ tí ní yànjú, ẹ fọkàn yẹn balẹ̀.
Èmi lọmọ ní mọ̀ọ́dún ilẹ̀ mọ̀ọ́dún ọmọ àfọlẹ́rìn ìmọ̀ọ́dún ọgbẹ́ nìkan sọ̀rọ̀ ìmọ̀ọ́rẹ́ nìkan ò jẹ́ bọ̀rọ̀ ewé àtà ò tátá pọ́n ilé mọ̀ọ́dún ọmọ àfọlẹ́rìn ìmọ̀ọ́dún ọmọ ewé ìbájọ̀gbá pẹ́pẹ́pẹ́ lewé mi lura wọn lóko ọmọ olúfẹ́gẹ́ láò fẹ́gẹ̀ nílẹ̀ kẹ́tù ròǹgògò wọn fẹ́rẹ́gẹ́dẹ́ látàn. Ẹ wo ní báyìí, nígbà tí a ti rí abuké tàbí parí iṣẹ́ tó kù, iṣẹ́ ti di ṣiṣẹ́ nu, ọ wà padà wá lọ́la nítorí pé ìfun àtẹ̀dọ́ abuké ọ̀hún lákòó sínú gbá fún ọ tó gbé lọlé. Bọ́ bá ti wá gbedele, ọ wà pẹlẹ́dà àbúrò rẹ sí gbogbo bọ́ bá ṣe fẹ́ kó rí wọ́n sọ síbẹ̀ sọ ti gbọ́. Kódà láti òní yìí lọ, láti wákàtí ọ̀wọ̀ yìí kó tó di pé ó délé láti mọ̀ rápẹ̀rẹ̀ sọgbọ́. Èmi ní oògùn tí ọba jẹ́wọ́ rẹ̀ ló kú gan ọgbọ́n mi ọ̀dà. Bọ́ bá ti dé lọ́la, gbogbo ètò ti tó lẹ̀ yóò dáa fún ọ, o ò ní tẹ̀lẹ̀ mọ́lẹ̀, ayé ò ní fẹ́ gba fún ọ lóúnjẹ pẹ̀lẹ́ yóò yí ọ o.
Adéọlá.
Yes, aunty.
Inú mi dùn pé ọ̀la ni birthday ọ̀rẹ́ mi. Bó ṣàmù condition tí mo wà, mi ò ní lè lọ. But you know, Foluke is my very good friend. She's my best friend. Etí wo ló fẹ́ bá wa gbọ́n pé best friend mi ṣe birthday and mi tiẹ̀ lè show up? So let me tell you something. People do say blood is thicker than water. But trust me, there are some true friends that they are even thicker than blood. Trust me, Foluke is one of them. Ọ̀rẹ́ tó ju ọmọ ìyá lọ ni. Tí Folúkẹ́ bá ń sunkún, I will be crying. If I'm not happy, she's not happy, I know. But ó dùn mí pé mi ò ní lè sìnbẹ̀ láti bá celebrate birthday. I'm not just happy. So, mo ń wọ́rọ̀ gift tí mo tiẹ̀ lè rà fún. I don't know, mi tiẹ̀ mọ̀ nǹkan tí mo fẹ́ rà fún tó máa appreciate tó because I don't know.
Ẹ̀yin ẹ má ronú, ẹ má kóra yín sí ronú torí ọ̀rọ̀ gift. Mo promise yín pé màá bá yín get nice gift. Like, ó máa special. Gift tó suit wọn báyìí ni màá bá yín get fún wọn.
Ọlọ́run Adéọlá, láàrin gbogbo àwọn maid mi nínú ilé, ìwọ nìkan náà ló máa ń pa mí lẹ́rìn. Kí ló ṣe ìwọ, kí ló mọ̀? Ìwọ tó yẹ pé o ti expose o jà, kí ló rò pé irú ọ̀rẹ́ mi Folúkẹ́ yẹn lè deserve tó fẹ́ bá mi rà fún? No, now stop, stop it, stop it.
Àǹtí, ọ̀rọ̀ yín dẹ̀ pa mí lẹ́rìn ṣá. Ah, owó má ṣòjòrò. Yes, owó ṣòjòrò. Because tówó ò bá ṣòjòrò ni, ẹ ní rírú èmi tí mi ṣe dàgbà tó báyìí. Tẹ máa sọ pé mi mọ gift tí màá rà fún yín pé mi ò já. Ah, owó ní tàbá sí nílé, ká má dábàá o. Àǹtí, sí nǹkan tẹ́ sọ yìí, mo wá promise yín pé ní ọ̀la, màá jáde lọ, màá lọ ra gift tí ẹ pé tẹ́yìn gan fúnra yín tẹ́ bá rí. Like, ó máa surprise yín because gift tó bá suit wọn báyìí ni màá get fún wọn. Lórúkọ yín.
Really?
Yes.
Adéọlá.
Aunty.
Anyways, thank you so much. Adéọlá, thank you so much for always being there for me.
You're welcome.
I really appreciate it. And má worry, anything tó bá rò pé ó deserve, bá mi rà fún. But one thing I will let you know and understand is that má máa rí rẹ̀ bí ẹni tó lówó. See, one thing I don't do is I don't belittle people.
O ò bá lówó jù mí lọ, o ò bá máa lówó. Mi ò mọ bí tí mo ṣe máa ti need help everybody yín lọ́la now. Please, see, you are blessed. And wọ́n jẹ́ ká ṣàgbà gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn. Please don't let me go deep into it. Ó ṣe gan ni mo dúpẹ́ wo ìtàn sọ̀dùn. Ebi ń pa mí. Bá mi prepare noodles and jẹ́ kó wà pepperish. Bá mi fi bí ẹgbẹ́ ata gbogbo ẹ̀ máa ń sìn ẹ̀ ṣá. Then sardine.
Bẹ́ẹ̀ ti yín rí.
Thank you, darling. I love you.
Oh, yeah. Áńgẹ́lì mi, láti gba ìwé mi ló ti ń ṣọ́ mi nínú ewu ayé, ṣá máa tọ́ mi lọ. Olórí.
Adérẹra, gbogbo èyí tí mo bá wí lénìí, kárò rọ̀ mọ́ ni o, torí tiẹ̀ mo ṣe gbẹ́bọ yìí o. Gbogbo nǹkan tí mo bá wí sórí ẹ̀ lénìí kó ṣẹ o.
Kọ́lé ṣẹ́! Ẹ tún pe orúkọ mi pé kò ní rẹ̀ kó tẹ bá sọ. Kó tẹ bá sọ ọ̀tẹ̀ lè ṣe láíláíláíláí. Ẹgbọ́n mi, kí ni mo ṣe fún yín? Kí ni mo yọ sọ fún tọ́jú tẹ̀lé ṣe lẹ́gbẹ̀ẹ́ kan? Ṣé bẹ́ẹ̀ kù lẹ́gbẹ́ sọ́wọ́ mi? Ẹgbẹ́ ẹ̀kọ́ sọ́wọ́ ẹ̀ sọ fún tọ́jú tẹ̀lé ṣe gbogbo kí ni tẹ̀ ṣe? Èèyàn burúkú nìyí o. Alájà nìyí o. Sọ èyí lẹ mọ̀ mi tẹ̀ tún ṣe mí. Ṣé ó dàbí mo ṣe ń da àríkà káàkiri? Tó kò ṣe ń ṣe bí olóògùn fún òṣèlú ìwé káàkiri, inú yín dùn sí. Ẹ̀yin náà lè máa tó wọlé, máa tó máa bẹ̀rẹ̀, máa tó máa bẹ̀rẹ̀ sí. You are wicked, ẹ̀ ti ṣẹ́gun gidi. You are wicked, you are wicked. You are wicked. No, I don't deserve this. I don't deserve this.
Darling,
Yeah.
mo ṣe rí gift yìí nínú wardrobe nsìn, mi ò mọ ẹni tó ní, ṣé ìwọ ló ní ni?
Ah, èmi kan mo ní o. Èèyàn kan dàtà ló tiẹ̀ fún ẹ náà, wọ́n fún ẹ fún birthday gift ẹ náà ni. Ah!
So èmi mo ní gift yìí.
Èèyàn kan ló mú wá pé kí n fún ẹ.
Mo sọ. What is inside?
Bàlọ́ mi, mo ti parí iṣẹ́ sí la. Wọ́n oògùn ló ń wòye abẹnú gọ̀ǹgọ̀n atátó iyọ̀dún. Torí mo kó lórí ìta, mo kó níbi wọ́n gbé fabẹ́rẹ́ gúnyán tí ò gbọ́dọ̀ dí kókó. Mo kó níbi wọ́n ti fèkó ẹ̀pà sẹ́bẹ̀ tí ò gbọ́dọ̀ korò. Mo kó lórí ìta mẹ́ta ọ̀bàrà. Sórí tí ń bẹ lọ́wọ́ rẹ̀ yìí, tó bá ti fi lálábìnrin yìí lọ́wọ́, kò gbọ́dọ̀ padà sí ọ lọ́wọ́ mọ́, ọ sì gbọ́dọ̀ fojú rí. Torí tó o bá fojú rí, ọ ya wèrè láyé tí wọ́n gbọ́ lọ́run.
Mo ti gbọ́ bàbá, mi ò ní fojú kan.
Ọ gbọ́dọ̀ tún fojú kan mọ́ o.
Kí ló ṣe?
Folúkẹ́, Folúkẹ́, kí ló ṣe náà?
Housemaid àwọn Fadé ló mú wig yìí wá. Okay.
Ẹ take it easy, ẹ take it easy.
Easy, easy, easy. Ẹ̀rí Fadé. Ìyá, báwo ni mo lọ wà? Òun tó lọ lọ, má bínú, jọ́ tó lọ lọ. Please, mi láti rí ẹni lè wá ń sìn sìn. Ó wà very, very important gan. No, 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 jọ́ tó lọ bọ̀, ó kàn láti wà ní. Very urgent, very urgent, please, sin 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 sin. Má bọ̀, má bọ̀. Then jọ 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 jọ, one more thing. Tó bá ń bọ̀, bá mi mú that housemaid yín yẹn, bá mi mú dání. No, kò sí ìkọ̀kọ̀, mo kàn fẹ́ rí yín ni.
Ẹ take it easy, ẹ take it easy.
Bọ̀ Folúkẹ́, kí ni mo ṣe fún ẹ? Ládùúrú gbogbo oore tí mo ṣe fún ẹ. Mo mú ẹ bí ọmọ ìyá mi ni. Folúkẹ́, mi ò mú ẹ, wọ́n náà mọ̀ pé ẹ pé méjì, ẹ pé mẹ́ta, ìwọ ẹnìkan náà ni mo ní. So o lè ṣàdúró kó bẹ́ẹ̀ fún mi. Ẹ̀ṣẹ̀ wo ni mi ò bá tilẹ̀ lè ṣẹ̀ nílé ayé yìí tó lè fi wo ṣùṣù tó wá ní pé kí wọ́n máa ya wèrè kiri? Folúkẹ́, ṣe inú ẹ̀ ń dùn bóyá rí mi bẹ́ẹ̀ ni. Ìwọ iná ló ń ṣe mí, ìwọ ló tún ń gbà mí. Máa tún wá sílé yín, wàá tún máa bèrè lọ́wọ́ mi pé ṣé mo ti wà òkè mi wẹ̀ ó mọ ọkọ tó ń ṣe. Èèyàn burúkú ni ẹ ò Folúkẹ́, ẹni tó bá rí ẹ tí ò bá sá, ó lè pààyàn, ó lè pààyàn.
Owó jíjẹ ni owó ni. Ìwọ náà wo láti bàtà tíjọ wà sùkúl. Gbogbo ọkùnrin tó máa kọ ẹnu ìfẹ́ sí mi. Tó bá ti rí ẹ, nǹkan mi ló máa ń ṣe wọ́n, ló máa ń ṣe wọ́n. Ìwọ náà wo orú ọjọ́ tí mo lé ẹ kúrò lémi torí aṣọ tó wọ̀.
Ọ̀rẹ́ mi, ṣé orí ọjọ́ wedding ẹ̀? Báwo rí? Mo ní surprise fún mi lẹ́fẹ̀ẹ́ sọ́nsìn. Yeah, surprise ni mo ní fún ẹ.
Kò sí wàhálà, mi tiẹ̀ lè wait.
Inú ìranù kílẹ̀ nílé.
Kò sí, kò sí ní oúnjẹ.
Mo jókòó sí ibẹ̀ látàárọ̀, ẹjọ́ ló ń bá mi rò. Ordinary omi ò tiẹ̀ lè ọ́fà mi. Ó máa ti ń lọ ilé ọkọ̀, ó jẹ́ kó rí ẹ pé.
Ìwọ ló mọ̀, ó ló mọ̀.
Ẹ́ ṣé tó ìdá rẹ̀ ṣe wedding very soon. Ah ah, uncle ṣe wà pa.
Ah ah. Fadé, what's up? How are you?
Mo wà alright. Ẹ kú ọjọ́ mẹ́ta.
Ìjọba pẹ̀lú.
Ẹ kú àìrí mi àìbèrè ẹni.
Oh, girl, you're looking beautiful and sexy.
Thank you.
Like seriously, check out dressing down.
Nice.
She's fine, right? It's about everything.
Ẹ rí mi, ẹ béèrè mi, ṣó dábẹ́.
Kò sígbà tí mo máa délé tí mi ò kí ń béèrè lọ́wọ́ ìyàwó mi pé, ah, Alpha, báwo ni Fadé? Ṣé òun kọ́ Fadé? Ṣé Fadé? Àní à, ó ṣe kúrò ń bí ni o, òun ṣe bẹ́ẹ̀ sọ̀rọ̀ tó ní o. In fact, ó béèrè mi o, òun dẹ̀ sọ fún ẹ pé ah, èmi náà ń béèrè ẹ o, àbí?
Ṣé mọ̀ pé mi àti yín are close gidi gan.
Yeah.
Irọ́ ló ń pa, kò pè mí rí. Kó sọ fún mi pé ẹ béèrè mi, àbí ṣó pè mí kó sọ fún mi pé wọ́n béèrè mi.
You know Folú. Folú. Ah ah. Okay, anyway, why to offer anything láti take now?
Ẹ ṣé o, mo ti ní pé kó offer mi ní anything, ordinary omi kò offer mi, olórí rẹ̀ òun.
Ọmọ
Ó lè zì, èmi mà ti fi tiẹ̀ sílẹ̀ àná.
like kí ló fẹ́ mọ̀? Kí ló fẹ́ kí n lè offer? Like torí tí mo lè wọnú kitchen yẹn sìn kí n sọ oúnjẹ fún ẹ.
Ah ah, ẹ ti dé, ẹ má worry, mo ti wà okay.
Anything tó bá fẹ́, I'll do it for you. Àyíṣe àbí òun wo pé torí pé òun ò ṣe ẹ lálejò kí mo máa ṣe lálejò.
Láéláé, láéláé, mo ti wà okay, má worry.
All right, no problem. Babe, mo sáré dé ibi iṣẹ́. Mo láwọn clients kan tí wọ́n dúró dè mí, so I'll be back soon, eh? And Fade, ṣé o kànjú?
Okay. Torí Folúkẹ́ náà ni mo yẹ wá sí ibà, ó ti dé tí mo ti rí. That's why tí mo yẹ wá kí. Àmọ́ tó bá jẹ́ pálẹ̀ lẹ máa dé, lẹ má bá mi o.
Ah, no, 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 torí tí èmi ò ní pẹ́.
Ẹ má worry.
Mo máa dé sí kọ́sí fẹ́ gbé méjì jáde ni.
Yeah.
Ó ti yẹ inú mi dùn ṣe wá sí ìbàlẹ̀ mi.
Thank you.
Yeah. Oh, I'll be back soon then. All right, then you too.
Okay.
So, babe, I'm coming up. What's the problem? Kí ló ṣẹlẹ̀?
Kò sí.
I'm Coming, eh? All right.
All right, bye. Take care. Ọpẹ́ ti fọ́ ní jù. Ah ah. Wo torí tí wọ́n máa dúró anytime tó bá dé, bá jẹ́ òru ló máa dé, máa dúró dé wọn torí mo ti promise wọn.
Wá wá.
So ọ̀rẹ́ mi alpha.
Hey, shh. Ah, ṣé o rí pé o ní tìjú rárá? You alright? No, seriously, why would you dress like this to my house? Ṣé wàá okay? Ìwọ àkọ́kọ́ bá wá ṣe bíbẹ́ kan, thanks for the compliment. Are you alright? Irú aṣọ òṣùwọ́n ló kó sí iná.
Ṣé ọ̀rẹ́ mi, kí ni mo wọ̀ kọ́ tí mo wọ̀ bad now?
Ah, ìyá.
Ó dẹ̀ mọ nǹkan tí weather ń sọ sí pé òòrùn yìí gan pàápàá ó lè tún ju iná lọ. Ó sweat yẹn kàn sweat pé mo wọ̀ nǹkan tó.
Wo nǹkan tí wọn náà wọ̀ wá sínú ilé mi. Ah, wọ́n ti sọ, wọ́n ní tẹ́ bá fẹ́ gbọ́kọ lọ́kọ, rubbish báyìí lẹ máa ń wọ̀. Ó dẹ̀ ṣe ẹ̀yin mẹ́, sórí orí pé mo calm. Torí mo kàn ń bẹ Ọlọ́run nínú mi pé kó fún mi ní sùúrù. If not, màá ti la orí ẹ̀mí ìgbà ó ń ṣí eré ní bí.
Fọlọ́kẹ́, shut up jàre, are you mad? Kí ló ń ṣe náà? Ah, mo tẹ̀ pé òun tẹ̀ mú mi ṣeré, òun bẹ́ẹ̀ òun bá mi ṣeré. Èmi sí Adams ọkọ ẹ̀. Tí mi ò bá tiẹ̀ ló torí anything, but because you are friend, máa ní pé máa fẹ́ lọ fẹ́ Adams. Èmi, ah ah, ó máa jẹ́ ọkọ ẹ̀. Ṣó ti gbàgbé pé mi àti Adams á ti wà tipẹ́ kó tó fẹ́ Adams ni? He is my friend. Owó ọ̀gbìn máa fẹ́ Adams, insult wo nìyẹn náà? Fọlọ́kẹ́, ṣó mú mi ṣeré ni?
In one word, ẹ̀yin méjì ti ń jẹ ṣára yín lẹ́yìn àbí. Oya, ẹlẹ́dẹ̀ẹ́dẹ́ kó máa kọ́ lẹ́nu. Ire o, ẹ wọ ẹ kó sì lọ ẹwẹ́ rí ni. Wọ́n ní burúkú lọ kúrò lẹ́nu. Ó ló ń ṣe aṣẹ́wó gbọkọgbọkọ. Olórí burúkú, ah ah. Ìyẹn náà wá. Ah, wá délé wá bá mi rubbish. Prostitute.
Where is Fadera?
Ó ti lọ lé.
Ó lọ ilé àbí wọ́n lè lọ sílé? Ó jẹ́ gbogbo ọjọ́ ayé ẹ̀ báyìí owó jíjẹ ni. Eh? The last time you did it here, ó ṣe nǹkan náà ní street yìí, èèyàn kọjá, ó kí mi, mo ní okay, you look sweet. The next one máa ṣe ni pé ó kọ́ àwọn ọ̀rẹ́ ẹ lọ́wọ́ ìbáṣẹ̀ lé nílé. What's your problem? Pé èèyàn kọ̀ wá kí ẹ, ọ̀rẹ́ ẹ wá kí ẹ, mo dẹ̀ admire ẹ, mo dẹ̀ kó nílé, mo jáde lọ, lè bẹ̀ sí ní embarrass ọmọ yẹn, o lè jáde kó nílé. Just to come here and tell me everything you did. Kí ni ìṣòro ẹ̀ náà? Come, ṣé mo ti fi ring sí ẹ lọ́wọ́ ni? Yeah, ṣé mo ti fi ring ni? So now let me warn you. Jẹ́ kí ẹ lè jẹ́ first and even not that. You have to go out there now. Lọ bá ọmọ yẹn kó lọ bẹ̀. Apologize to her and bring her back into this house. Or else, tó bá ti ṣe, there won't be peace between me and you in this house. Fọlọ́kẹ́, máa surprise ẹ pé máa bá gbogbo ẹrù ẹ jáde nísinsìnyí pàpọ̀ síta. If you dare me, you see.
Adams, bọ̀ kò tún lè tó gbogbo ilé náà. Bàtà Adams pàdé pàdé. Ìyẹn ló parí owó wa lé mi kúrò lé torí tiẹ̀. Wọ́n tún rò pé kó má ti lọ jẹ́ pé Adams náà máa fi mí sílẹ̀. Torí ẹ̀ mo ṣe ṣe nǹkan tí mo ṣe.
Fọlọ́kẹ́, tí bá ṣe sọ pé mo fẹ́ lé ẹ kúrò nílé, ṣé ẹ kó lọ bá yọ ọmọ lọ́mọ jẹ́ ni? Kí n tó mọ̀ ẹ́ mo ti mọ Fadérera. Why?
Èèyàn máa níkà o. Ládùúgbò mo yẹ fi inú tó ẹ. Mo fi gbogbo ilé ayé mi mo fi fún ẹ, mo fi tó ẹ gẹ́gẹ́. Mo ò tiẹ̀ rí ẹ bí ọ̀rẹ́, mo mú ẹ bí ẹ̀jẹ̀ mi ni.
Àǹtí Fadérẹra, ẹ má sunkún torí Ọlọ́run. Ọ̀rọ̀ yìí ò ṣọ̀rọ̀ ẹkún. Ṣé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí mo ti mọ̀ sí tẹ́lẹ̀.
Ẹ kí ló dé? Ẹ má fún mi ní gbódúdú sán. Wọ́n ní gbódúdú biribiri, ìkòkò dúdú birimu birimu. Ìjọ wa dáa ká tan fìtílà ká sì tún fi kòkò dé pa. Òsàkì ọ̀fẹ́ bẹ́ẹ̀. Àdìtú ládìrú, àdìtú kan náà ládìyọ̀. Èèyàn tí ó tayọ̀ ni ó dì í, ẹni tí ó ṣègbè ó tù tó bá délé. Olóńgbò dúdú rọ̀gbọ̀dọ̀ tó bá ti gorí àjà, bó bá ti ń wàrà ayé bẹ́ẹ̀ ni ọmọ wa rọrùn. Olóńgbò dúdú jọ́ kínní àná ó yẹ wá lọ rèé wò wá bá kù kọ́ kékeré bá sì kọ́ láyé àwọn ẹlẹgbẹ́ rẹ̀ àsìgbòdì ọ̀run gbọ́. Bó lọ̀rọ̀ náà ṣe jẹ́? Bó lọ̀rọ̀ náà ṣe jẹ́? Ọyọ oníkere sí kere, oníkere sí kere, ọyẹ tilẹ̀kùn ọ̀run kẹ́sì fi kere sí lẹ́yìn. Adéọlá o, Adéọlá o, etí rẹ mélòó?
Bá mi, bàbá mi, méjì ọ̀rọ̀.
Ọ̀rọ̀ ló sì fi ń gbọ́. Àmọ́ wọn mọ bí wọ́n ṣe sọ̀rọ̀ fún ọtẹ́nu mi ò fi ní bó. Nǹkan burúkú mà ní o. Kí má jèsì ó sì wá tójú ìyá rẹ̀ kọ́ lọ sọ́run alákejì. Nǹkan tó lágbára ni o.
Sórí ilé ọ̀gá rẹ ti wà ní wọléwọ̀n. Ọ̀dà ewúrẹ́ jákùn ọ̀tàdínwọ̀n, àgùntàn táwọn ọ̀ràn wọn jákùn, òun ló dé bá fọ̀rúnmìlà lọ́jọ́ tó ń re ilé ẹlẹ́ni tó rékú ilé ẹlẹ́ni. Ọ̀rúnmìlà níwò ikú ilé ẹlẹ́ni, ilé ẹlẹ́ni kọ ikú ilé ẹlẹ́ni, nílé ẹlẹ́ni ń bẹ ní wọléwọ̀n. Ìtumọ̀ tí mo sọ fún ọ ni pé ẹrù burúkú ni wọ́n gbèrú ọ̀gá rẹ lórí, àbí bẹ́ẹ̀ kọ́?
Bá mi, kò tún tí ì yé mi, ẹ láyé mi dáadáa, wọlé wọn mi kò. Bá mi, ẹ dákun.
Ọ̀dà sórí, jẹ́ kí n ṣàlàyé fún ọ níbi tí làákàyè rẹ ó ti gbé. Bí ìgbà tí ọ̀gá rẹ lọ rèé báyàn kan tó wá lóun fún lẹ́bùn, ẹ̀bùn kọ́ ló fún wọn, ìkà ló ṣe fún.
Bá mi, ẹ̀bùn. Bá mi, mo ti rántí bí ká bùyàn ní nǹkan, ká dáṣìyàn ní nǹkan, bí ká fúnyàn ní gift, ẹ̀bùn.
Yóò dà fún ọ. Sórí látijọ́ tí mo ti ń gun fún ọ sí òkun náà rí, tí n bá sì sá fún ọ lóògùn, ọ̀gbọ́dọ̀ sọ fún mi pé ọ̀jẹ́. Sórí lúbúlúbú tí ń bẹ lójú ọlọ, ibi ọba kùndé gangan bẹ̀ ni wọ́n ń pè lóògùn. Ẹ̀bùn ni wọ́n fún, ìkà náà sì fi ṣe fún.
Ah, bá mi, mo ti rántí lóòótọ́ náà fún wọn.
Wo bí ṣé wọn ò kì í sọ fún yín pé inú rẹ ni kọ́ ọmọ kọ́ ọmọ mọ́nú ẹnì kejì? Wo bí tọ́wọ́ bá fẹ́ kọ́ gàrí ó gbèkúrú jẹ lọ́wọ́ àwọn ẹbọra, a gbọ́dọ̀ tètè wá nǹkan ṣe sí i. Ìtẹ́sí ṣe rèé, ṣé bọ́ mẹ́ni tó sọ pé fún lẹ́bùn ọ̀hún.
Bẹ́ẹ̀ni bá mi. Kẹ̀dẹ̀ máa wo, kẹ̀dẹ̀ máa wọ eré tímọ́tímọ́ ló fún wọn o. Ah, inú mà ní ká o.
Omi gbóná gbọ́dọ̀ pẹ́ lẹ́nu, bẹ́ẹ̀ sì lọ́wọ́ gbọ́dọ̀ pẹ́ sáà kékeré. Sórí bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, ẹ̀wí ayé ló ń wí, ẹgbọ̀rún sì ń gbà bí mo ṣe ń sọ. Ẹ tètè wá bẹ́ẹ̀ ṣe fojú kan ní náà, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ti lè fún ní ẹ̀bùn padà tó bá ti fojú rí. Èyí iná ti ràn. Ẹ̀yin sọ̀rọ̀ ẹ̀yin ọmọ ìsìn, ẹ kàn lójú ni ẹ kì í fi ríran. Sẹ́yìn ọmọ pé tó ń bẹ lẹ́yìn ọ̀fà ó jèjì lọ.
Ẹ kúlẹ̀ bá mi. Ah, àǹtí mi, ìgbà wo lẹ dé? Ah, kí ló ṣe yín?
Ìgbà wo ló dé? Sórí bí ẹ bá ṣe pé mi mo bí ọlọ́mọ ni tí n bí sórí kíní tí ń bẹ lọ́mí tí ń bá lẹ̀ mọ́ lórí, ó sì máa di ilẹ̀ mú kí. Ṣé wọ́n sọ fún wa pé kò yéré rìn kù níbo ló ti ń bọ̀?
Mo lọ sọ́dọ̀ Àbẹ̀ní ni.
Ìwọ tún lọ sọ́dọ̀ Àbẹ̀ní. Ọmọdé yóò tún lọ sọ́dọ̀ Àbẹ̀ní. Èmi mọ̀ pò ní lọ́rọ̀ gbọ́. Ṣé Àbẹ̀ní tó máa ń jẹnu yangiyangi bí wèrè pọn mọ́? Wọn sọ pé kí wọn lọ níwà tí ẹ̀ pọ̀ mọ́. Sọ́kàn lọ́lọ́ rẹ bá. Ọ̀yá kóra rẹ wọlé lọ. Kóra rẹ wọlé lọ, mo bẹ́ẹ̀ gbọ́n sọ̀rọ̀ lọ.
Ẹ má bínú bá mi.
Ó sì wo bí òkè bí kíní àdó ìjà mọ́.
Tí mi ẹ má ìlókè tó lókè.
Kóra wọlé lọ.
Ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Ṣé àjò tí èmi ṣe kò gbà ni àbí èyí tí wọ́n ṣe ló gbà? But it's a good one torí Adé Anakori, all good and hearty. Òun náà ló ti wà okay everything ti dá yìí.
Tani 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 gbàgede bí kíní tani kí ló ṣẹlẹ̀ gẹ́gẹ́?
Ta ni ẹ?
Ẹ kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ gẹ́gẹ́? Kí ló dé? Kí ni kò tó ṣẹlẹ̀ gẹ́gẹ́? Kí ló wá ṣẹlẹ̀
Tí mo hó bí ẹ̀rọ ọ̀rọ̀ gínú. Ó yẹ kẹ́ tí mo bẹ́ẹ̀ lọ́wọ́ mi tòde lọ́kẹ́ wọlé bọ́tẹ̀ bá ń kówó mi.
ẹ kí ni tó ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ gẹ́gẹ́ nísìnyí?
Kíni?
Ta ni ẹ? What's that about? Kí ló ṣẹlẹ̀?
Àwọn ọmọ aládùn tó wà ní ẹgbẹ̀rún. Àwọn ọmọ aládùn, àwọn tí wọ́n sábà sábà.
Alálùwèrè bò, alálùkíni. Ẹ wọlé kẹ́ bá ń kówó mi. Níta ni? Ẹ lọ́kẹ́ bá ń gbówó jàre yín.
Ẹ jọ̀ọ́ máa bọ̀, ẹ jọ̀ọ́ máa bọ̀, ẹ jọ̀ọ́ máa bọ̀.
Ẹ bá ń gbówó mi. Ẹ bá ń gbówó mi.
Kọ́mọ̀ bọ̀, ọ̀gá ti fọ́ ọlọ́dà nísìn.
Kíni?
Wá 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 bí o, géètì o.
Ẹ dákun, ẹ mú wọ̀ mí wọ̀ kú wọ̀ kú, ẹ dákun
Ètù bá ètù bí gọlẹ̀, ètù bí gọlẹ̀, wá mi ètù bí gọlẹ̀ fọ, ètù bí gọlẹ̀. Wọ́n sàkà ni wọ́n tù bí gọlẹ̀.
ẹ bá wọ̀ mí wọ̀ kú, ẹ bá ń gbówó mi, bá ń kówó mi.
Olùsí, ọbọ̀ tí ní gígírí òsì, kọ́lọ̀ wọn sàlọ̀, yóò bá sí fìlà lórí olúwa rẹ̀, yóò bá sí fìlà lórí olúwa rẹ̀.
Ẹ̀yin ẹ dákun, ẹ bá ń kówó.
Ọbọ̀ sì rí gbẹ fúri tọ́.
Ẹ ṣe. Gbówó ni ó ní ẹ máa ń gbé.
Olúwa mi, ọ̀rọ̀ àpọ̀jọjọ wọ̀rọ̀.
Kí ló ṣẹlẹ̀?
Ṣé ẹ rí àwọn ọmọ mọ́là, àwọn sagolo sagolo tó mọ́ ní káàkiri àdúgbò? Ẹ mọ ẹ́ńjìnì tó wà nínú kọ́mbàdì jọ́ ìjà ní kí n lọ gbójú sọ́wọ́ ọ̀tá, òun ló gbé lọ.
Tìyín ọ̀tà.
Bó ti wá gbé lọ, mo wá sọ fún mo ní pé n tó ń gbé lọ yìí o, kó o fún mi lówó, kó o wá padà fún mi lówó. Mo wá lọ fi ọ̀nà ẹ̀yìn, mo kàn padà fi ọ̀nà ẹ̀yìn, mo fi jẹun sùn. Ó wá débí nísìn, ó wá bẹ̀rẹ̀ sí ní wá ń pariwo, ó ń pariwo lẹ́nu géètì, ẹ wá ní kí n mọ̀ mú bọ̀.
Ẹ dákun, ẹ lọ jàre. Oye jẹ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 , owó mi ni ẹ bá mú. Ọ̀rọ̀ tó wà lẹ́yìn yóò dìjẹ́, ẹ bá ń kówó mi ni.
Owó kíni? Owó kíni? Ọ̀gá, ẹ bá ń bí ẹ lówó kíni?
Hey, just hold it there, right? Okay. I need to know. Irú business wo lẹ jọ ṣe?
Tí yóò ní ta ẹ ní sórí ibú. Èmi àti wọn a jọ ṣe bísínẹ́sì láti jọ̀njọ́ yìí kọ́ wá fún mi lówó mi. Wọ́n yí mi báyìí, wọ́n yí mi báyìí, àwọn àti wẹ́lá jẹ̀bù.
Yóò dáa fún yín ọ̀gá, yá jẹ́ kí n sọ̀rọ̀ mi tẹ́ ẹ déhùn.
No, I feel ìwọ má worry, jẹ́ kó ń sọ̀rọ̀.
Ọ̀gá yóò ọ̀gá yóò probe mi o, yóò probe mi.
Má worry. Oh shit. Má worry, jẹ́ kó ń sọ̀rọ̀. Okay, I'm listening, madam.
Ọwọ́ abá mi jẹ́jẹ́ jẹ́jẹ́ níbi tí mo ti ń tajà, wọ́n lé mi, èmi ò kémi ò wá sàbùké àbù. Ẹ wò mí, ẹ dákun, ṣé mo buké? Ìhìn mo kọ̀ kúrú ni, ìhìn rárá, ìhìn sì buké. Wọ́n ní owó ló bá dé. Ah, owó mo kọ̀ ra fẹ́ra mi lẹ̀ ni. Wọ́n wá ṣe bísínẹ́sì tán, wọ́n ti gbowó, owó bọ́ sọ́wọ́ wọn, kọ́ fún mi tèmi. Wọ́n máa kọ sítórì.
Ọ̀gá, Ẹ wò, sẹ́ẹ̀rí kọ́lọ́mọjà arógun àdómọ́ni, ó kàn mọ̀mọ́ eléṣù lẹ́yìn ni, ó kàn sáfẹ́ wá bí ọ̀nà àtijọ́ àti mú mi, ó sáfẹ́ mọ̀mọ́ láàrin èmi àti yín, kó sì di gbà, kó sì bá tiẹ̀ jẹ́.
Ní ẹ dákun, àtijọ́ àti mú kọ́ ibi wájú òyìnbó.
Ṣé
Ẹ dákun, ẹ bá mọ́wọ́ mi, ẹ̀tọ́ mi ni ẹ bá mú.
So ẹ kì í ṣe abuké, right?
Mi ò búkẹ́ ẹ ọ̀ rárá o.
Ẹ buké rí. Wọ́n ẹ jọjọ ṣe business pé ẹ ṣe bí ẹ parọ́ pa buké nìyí.
ọ̀gá, ìrítẹ́ rí mi bí mo ṣe ròyìn, ṣé rí mi nírẹ̀ tí ó lè lu jìbìtì àbọ̀ lè ṣe fọ́ jírí?
Ìbúkẹ́
Má fa mi ṣòkòtò, má fa mi ṣòkòtò. Gbogbo ẹ̀dá tó bá ti lóun ó ba tèmi jẹ́ láyé, ẹlẹ́dàá mi ni ó mọ̀ padà mọ́ bá tiẹ̀ jẹ́.
Ọkọ ní kẹ́ ẹ wá ṣe bí abuké ni wọ́n jọ ṣe business ni.
fọ́dì ni, fọ́dì ni.
Ìjẹ̀bú! Ìjẹ̀bú!
Ìjẹ̀bú.
Rádaràda, kéèyàn sì máa parọ́ mọ́ yẹn báyìí, kó sì máa takò yẹn lójú.
Will you just shut your mouth?
Ọlọ́mọ, mo ti gbọ́, ọlọ́mọ yàrá ogun eléyìí lè ká mọ̀
Orí òpè ni.
A ní pé kó shut up your mouth.
ogun alá.
Ọ̀gá, ọ̀yá ọ̀yá ọ̀yá, ibi iṣẹ́ yá, ẹ̀jẹ̀ ká tètè lọ.
Mo ti gbọ́.
Iṣẹ́ ibo?
Ẹ̀jẹ̀ ká tètè máa lọ state of emergency. Ẹ mọ̀ sọ fún ká lọ ká bọ̀, èmi rè máa ń ṣe kiri èmi drive ń gbà rè, ẹ̀jẹ̀ ká máa lọ, ẹ̀jẹ̀ ká máa lọ.
Ṣé o mọ lady?
Àwọn ọmọ alálu tí máa ń rìn káàkiri àdúgbò, mo sọ fún mi bó ló ṣe fẹ́ mọ eléyìí, bó ló ṣe rí ọmọ alálu òsì tí máa ń rìn káàkiri àdúgbò, ó ní ó débi ó fẹ́ bàbí jẹ́.
Ẹ jọ sá, mo mú fúrè dúró lè ṣe.
Ah, Tajudeen for organizer, ṣojú ẹ fọ ni.
Ṣé táyà yẹn jò ní o fẹ́ fọ́?
Àbí òun lélẹ̀ ẹni tó ń sọ lélẹ̀.
Ẹ mọ̀ sọ fún kóníyàn ti di àgbà kí mọ̀lẹ́ òníyàn tètè rí wọn kẹ́ntù wá ṣé níbẹ̀ ẹ tún ẹ wọ ẹ̀jẹ̀ kí n ṣàlàyé wọn ṣe rí ẹni rẹ mú èyí òun gangan ń pè ní kó máa lọ kó máa bọ̀, òun rèé o, òun rèé máa ń ṣe ọjọ́ Friday náà máa mú wa.
Ẹ̀rú
Bábíyá ńlá bábíyá ńlá ẹ ṣàánú mi.
Allah Allah.
Àwọn rèé máa ń wà lórí Instagram ṣe ₦2,000. If you can look at my page, you can see that I'm not okay.
Ẹ dúdú dúdú dẹ́kun, ẹ dákun, ẹ lọ Mr 429. Kí ni nǹkan tẹ̀sán lẹ́nu yìí tí ó dùn? Nǹkan tó jọ dèmi àti pọ̀ òní kẹ́ ẹ bá ń kó. Ẹ má torí pé ẹ̀dàgbà wèrè kankan àmọ́ ìyẹn mi jẹ́ o.
ọ̀gá, ọlọ́mọ yàrá ogun alátakò. Sẹ́ẹ̀rí tí a bá wojú mi dáadáa, ẹ rí i pé mo ṣe ń lo gbèsè ayé mi, mo lábọ́ sínú ẹrù. Ẹ wọ kíni dáadáa, ọ̀gá, mo fẹ́ dàrin wá rú.
Sà láti gbàrà àtijọ́ náà ẹ̀ ṣe é mọ̀ sọ fọ kọ́ni ọ̀wọ́ Instagram wọ́n sọ fọ DM for daily hook up.
Mo fẹ́ dàrin wá rú mi.
Àwọn rèé o, àwọn rèé wá, àwọn rèé wá o, daily look up.
Àwọn rè, àwọn rè, àwọn rè o, àwọn rè ọ̀gá o.
So bí mo ṣe fi ọkàn tán ẹ tó,
Fọwọ́ àgbàlagbà kan yàn ń jẹ o.
Bẹ́ẹ̀ni sà,
you're far from a real person. You're fake.
life of an actor, fake life.
Ọ̀gá, ọlọ́run ṣàánú mi.
You must be mad. Ṣé ẹ rò pé mò ń bá yín ṣeré ni? Tí ẹ bá ṣe ẹ̀wọ̀n, tí ẹ bá ṣe ẹ̀wọ̀n, kẹ́ pè mí lọ́mọ àlè.
Ṣá ọ̀gá, ọ̀gá,
So condition tí sister mi wà, eré lẹ pé. You guys were joking with the life of my sister.
ọ̀gá sọ Yorùbá.
Mo ń sọ̀rọ̀ nípa kí abuké rárá or whatever tó fẹ́ lò kán fi ṣe sacrifice, ẹ̀yin dẹ̀ lọ, ẹ lọ pàdé àpòpọ̀ pẹ̀lú this short woman to do all of that. So ẹ̀yin àti babaláwo fake ni gbogbo yín. Dájúdájú ọ̀rọ̀ yìí ti wá yé mi, ó ṣẹ̀ṣẹ̀ yé mi ni pé dájúdájú ṣó orí àjò tí wọ́n ṣe ló gbà o, kò ń ṣe ìtàwọn olórí burúkú yìí ṣe o, nítorí tó bá jẹ́ pé fake máa ń gbà ní ayé ìyá ti dàrú o.
Ọ̀gá ìjọ,
Gbogbo àwọn tó ń ṣe fake kiri ayé yẹn sìn, àwọn ni wọ́n bá máa jẹ́ lọ o. All right, that's good, no problem. I think this is about the end of it. Ó ti tán, kò sí nǹkan tẹ́mi àti yín.
ọ̀gá, sẹ́rí ẹjẹ́ sọ kí ní kan fún yín. Sẹ́rí ọ̀gá, sẹ́rí ìgbà míì wà tẹ́ pé imagination máa ń overall as in carry over gbogbo tó bá ṣẹlẹ̀.
Tí ẹ bá palẹ̀ mọ́ èyí tó kéré àti èyí tó tóbi nínú ẹrù, tí ẹ bá palẹ̀ mọ́ ẹ bí mo ṣe ń sọ ọ̀rọ̀ yìí, ẹ ṣe àgbákì,
Ṣe o fẹ́ sọ?
Sà,
ẹ dẹ̀ mọ̀ pé àgbákì ẹ̀gbọ́n àgbákò ni.
ah, ó ní ọmọ kaná kìdè yẹn, ẹ má jẹ́ ká dàgbà kú.
Sẹ́rí àgbà kó tó wà burú ju àgbà kẹ́ lọ.
Ẹ wo.
Ẹ àti Fadéra, ṣé ẹ rántí ọjọ́ birthday yín? Ṣé ẹ wọ wèrè? Ṣé ẹ rántí ọjọ́ birthday yín tí àti Folúkẹ́ wá fún yín ní gift? Ẹ mọ̀ pé wig náà wá fún yín. Tẹ̀sílẹ̀ like wig yẹn pé plain black lẹ fẹ́. Ọ̀gá, ó dẹ̀ fún mi ní wig yẹn nítòótọ́ pé kémi máa lò. Àmọ́ èmi ti wò pé ọjọ́ ta bá ní ṣíṣe nílùú lèmi máa dé wig lọ. Ṣùgbọ́n látìgbà tán ti mú wig yẹn wá, ọkàn mi ti ń ṣiyèméjì sí wig yẹn torí nǹkan kò ṣe àǹtí Fadérera báyìí rí. Àtìgbà tán ti dé wig yẹn sórí ní kinní yẹn ti dé tó ti dé lù wọ́n tó ń ṣe wọ́n lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ìdí nìyẹn tó mú mi gba ọ̀dọ̀ bàbá mi lọ. Mo dẹ̀ ṣàlàyé fún wọn, wọ́n kó fàjẹlẹ̀. Wọ́n wá ní pé wig yẹn tèmi gbà o, òun gangan ni nǹkan tó ṣokùnfà nǹkan tó ṣe àǹtí Fadérera.
Ifá bá fọ́ ni.
Fadérera o.
Àǹtí Fadérera, ìgbà tẹ́ ẹ pè mí pé ẹ nídìí gift tẹ́ fẹ́ fún àǹtí Folúkẹ́, kí ni mo sọ fún yín? Mo ní ẹ má worry o, ọ̀gá, máa bá wọn wá gift tó special tó suit àǹtí Folúkẹ́.
Oh, yeah. Áńgẹ́lì mi, láti gba ìwé mi ló ti ń ṣọ́ mi nínú ewu ayé, ṣá máa tọ́ mi lọ. Ọlọ́run
Tí mi kàn ní for now ni pé mi ò ní lè wá síbẹ̀ yẹn. Mi ò lè tí ì lè jáde nísìn. Bóyá bí ọwọ́ ọ̀rọ̀ lẹ́yìn ẹ bí 6 ni màá tó lè jáde. But ẹ má worry, màá send the housemaid mi wá sìn. No, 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 not that one. Eléyìí dúdú báyìí, Ṣadé Akínọlá lórúkọ ẹ̀. So màá send ẹ̀ wá sọ́dọ̀ yín, so ẹ lè fún láwọn nǹkan ẹ̀. Ẹ house girl tí mo ṣe gbà ń sìn yẹn. All right, take care. All right, thank you. Ah, báwo ni Adiola, ah, sister yẹn kọ́?
Ẹ káàsán sà. Adéọlá. Wọ́n wà àlàáfíà náà wà sà.
Okay, that's good.
Yeah, sà.
So, ó padà sẹ́nu gate ẹ̀. Wo guy kan wá mi bọ̀ tó bá ti dé ní mo ní kó dúró kó fọ mọ́tò yẹn. Okay, sir. All right.
Sà, ẹ jọ̀ọ́, ṣé Àǹtí Folúkẹ́ wà nílé?
Kí ó sáré jáde ní ó lọ síbi kan. Ṣé kò sí?
Ẹ kò sí ọkọ̀ sà. Mo kàn fẹ́ fún wọn ní birthday gift kékeré yìí.
Èmi náà ti rí pé o ti gbé nǹkan birthday wá fún wa, that's good. Ah, ṣé o mind kí mi bá gbà sílẹ̀ ṣá?
No, sir.
Okay, thank you. Thank you very much.
Ẹ ṣé gan sà.
Ẹ ṣé gan.
Ẹ bá mi kí wọn tó bá dé.
Ah, no, àmọ́ bàbá jíṣẹ́.
Ẹ bá mi kí wọn pé wọ́n á ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o.
Àmín, àmín.
Nínú owó, ọlá àti àlàáfíà ìtọ́jú tó bọ̀ tí máa bá wọn. Èmi náà pé wọ́n ti bá dé.
All right then, all right. Jẹ́ kí èmi náà fún ẹ ní owó àdúrà tó wọ mọ́tò yẹn.
Okay, sir. No, ẹ má worry, sir.
Ah, no, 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 don't worry. Ah, no, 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 no.
No, ẹ má worry, sir. Mo lówó mọ́tò.
Tí n bá worry kódà, it's not good. At least ìgbà tó ń bọ̀ wọ mọ́tò dé ìgbà yẹn náà.
Ah, ẹ má ṣe ìrònú, sir.
At least. Gbà fi wọ mọ́tò lọ sílé.
Ẹ ṣé gan, sir.
All right, bá mi kí ìpàdé ra o. Yeah? All right, take care then.
Àgbọ̀ sir. Ẹ ṣé sir.
All right.
Wíìgì yẹn lèmi dá padà fún Mo lọ fi ṣe birthday gift fún wọn.
Ó mọ̀ sí o.
Mo lápẹ́ ni wọ́n.
Thank you. Ìyẹn náà dá o.
Àmì àṣẹ, àmì àṣẹ, àmì àṣẹ.
Ṣe àgbákò. Mo rò pé wèrè nìyẹn. Wèrè lẹ́gí mọ́yìn ni.
Ọ̀gá mọ́,
Ṣẹ́dẹ̀ àbí àwọn ẹran tó máa ń so mọ́ wájú ṣọ́ọ̀bù àwọn oníṣẹ́ ewì.
ọ̀gá mọ́,
Ẹ yàtọ̀ sálákẹ́, ẹ̀yin náà dáadọ́ òfò yìí.
ẹ sá dáríjì wá.
Ẹ ní soríire.
Ọ̀gá, ẹ sá dáríjì wá.
Mo di.
Ẹ jọ̀ọ́ ọ̀gá, ẹ fún mi láyè, ẹ jẹ́ kí n lọ pe àwọn ọkùnrin gidi.
Ẹ bá pa àwọn gìrì àwọn bọ́ìsì tó máa wà nísàlẹ̀ níbi tó yìí.
Wọ́n lè fún ẹ
Ẹ má ṣe bẹ́ẹ̀ ọ̀gá.
Mo ò lè rajú kí ní o ní ₦20 fún wọn. Wọ́n á lu ayé yín jẹ. Ìta.
Ọ̀gá, ẹ sá dáríjì wá. Iṣẹ́ èṣù ni, iṣẹ́ èṣù ni.
Ìta. Abuké. Tẹ̀lé wọn.
Ọlọ́run burúkú, wọ́n kò pákéjì lé lórí jàre olórí.
Ẹ wo ẹ wo ẹ wo eléyìí náà.
Wọ́n kò pákéjì lé mi lórí jàre.
Ẹjọ́ ìjẹ̀bú, ṣé wọ́n rẹ̀rìn nàbọ̀?
Ọ̀gá, ọ̀gá, ẹjọ́,
Lóòótọ́ ṣe yín òṣì
Olórí burúkú.
ẹjọ́,
Wọ́n ti bọ́ sájọ. Ẹ wo ẹ wo ẹ wo ẹ wo lórí ibú, ẹ wo sí ìdí ọkọ̀ ojú omi.
Ọlọ́run ló máa fìyà jẹ ẹ̀yìn
ẹ kò pa mí síbi ọ̀gá. Tí bá ti kú ọ̀gá, ayé mi ti bàjẹ́. Ọ̀gá, ẹ̀jẹ̀ bá ọ̀gá.
ayé ẹ̀ ti bàjẹ́ rẹ̀
Mi ò ẹ bá tú ajá mi lẹ̀.
Ẹ má lọ wọ mò ń fọ́ ní.
Lọ tú ajá yẹn sílẹ̀.
Má ṣe bẹ́ẹ̀ bí náà mo fún yín. Ọ̀gá, ọ̀gá, ọmọ ìgbà létí.
Lọ tú ajá yẹn sílẹ̀.
Ọ̀gá, ọmọ ìgbà létí. Ọ̀gá, ẹ má jẹ́ lọ, tí bá ti lọ́ bí ayé mi ti bàjẹ́.
Ẹ wo ṣòlù.
Ọ̀gá, tí bá ti lọ́ bí ayé mi ti bàjẹ́.
O ní ìdí bóòtù tó bá ti bọ́ sórí omi tó wà lẹ́yìn kinní bí kó máa dá lọ ni.
Tí bá ẹ ṣáà jẹ́ tó ẹ jẹ́ lọ.
Áńgẹ́lì mi ò ṣá máa tọ́ mi lọ. 'Cause I have nowhere to go. Never forsake me, my angel. Ìwọ nìkan ṣá ni mo ní. Olùdáàbòbò mi